Wòlíì Abímbọ́lá Ògúnṣ.
Bẹ́ẹ̀ mo ṣe mo mú lẹ́sẹ̀.
Mo fẹ́ kẹ́ kí Yèyé Abọ́baṣèlú.
Yèyé Abọ́baṣèlú.
Wòlíì Abímbọ́lá Ògúnṣ.
Bẹ́ẹ̀ ni màmá bẹ́ẹ̀ wòlíì Abímbọ́lá Ògúnṣ.
Ẹ bá ti wá kí ọ tán. Ẹ lọ sọ́dọ̀ Yèyé Atáyéṣe of QH Radio, ìyẹn ìyáàfin Monique.
Radio. Akínpẹ̀lú.
Akínpẹ̀lú ní èwo la Akínpẹ̀lú?
Ẹ jẹ́ ń pè mí.
Ẹ má bo kọjá ẹ̀.
Mi ìborúkọ táwọn náà bá pè ẹ̀yẹ gbọ́ orúkọ wọn.
Akínpẹ̀lú, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Ìyáàfin Monique Akínpẹ̀lú. Akínpẹ̀lú.
Ẹ wò wọ́n ní fẹ́ bá ọmọ kìíní yẹn pè lówó àná ni ẹsẹ̀ ni wọ́n yẹn.
Ẹ mú mọ́.
Àwọn tó gbẹ̀yìn ti já ẹ̀yìn ọmọ pé.
Irọ́ ẹ̀ tí a ti bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ ni.
Ẹ bá lóun fún Àti bẹ̀rẹ̀ tó. Àti bẹ̀rẹ̀.
Irọ́ ẹ tètè sọ̀rọ̀.
Pé kí ni?
Ṣebí yèyé Akínpẹ̀lú lẹ́ni.
Èyí ọ̀tọ̀.
Ẹ irọ́ ṣebí Chief Mrs Monique Akínpẹ̀lú lẹ́ni.
Sọ ẹ̀yin bá Akínpẹ̀lú pé.
Ìyá Akínpẹ̀lú lẹ́ni.
Bẹ́ẹ̀ ṣe kí Akínpẹ̀lú yẹ ẹ mọ tẹnu yìí jọ ẹgbẹ́jà kẹtẹ́ ló gbé obìnrin kan báyìí jẹ tó. Ẹ má gbàgbé o, grandma àfi ti wọlé.
Ee, grandma àfin.
Grandma Ẹ̀gbọ́n náà fún lọ́lí màmá níyà rere.
Bẹ́ẹ̀ ni, ìyá rere, ìyá dáadáa.
Grandma àfin ti wà lórí rédíò bá ṣe sọ̀rọ̀.
Àwọn náà ẹ grandma tó jẹ́ wípé wọ́n máa fi gbogbo Bẹ́ẹ̀ ni, wọ́n tọ́jú iléeṣẹ́ wa.
Àkí grandma àfin tó jẹ́ pé gbogbo gbà náà tọ́jú iléeṣẹ́ wa. Ẹ bá ti ní à lunch rè fẹ́ yan ọmọ o, lunch rè fẹ́ yan ọmọ o. Ẹni pé grandma àfin àná fún ìyá yín ní ìyá rere.
Ìyá rere.
So ẹ gbọ́dọ̀ máa rántí grandma àfin fún yẹn.
A kí yín o níbikíbi tẹ́ bá wà, ìfọkànbalẹ̀ Ọlọ́run á máa bá yín gbé.
Àmín Jésù, àwọn ìyá.
Ẹ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín.
Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní dọ́dọ̀ tìyín náà o.
Àmín o.
Gbogbo wa pátápátá, ọkàn wa máa balẹ̀.
Àmín.
Aláàjì, nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o.
Lóòótọ́.
Lẹ́nu on the 1st September sí on the 4th a wà yìí. Wọ́n náà ní gbúrò wà ní ogun àsáré pè kí n ṣe bíi ti ọmọ ní pure water, torí ogun àsáré pè làwọn máa fi ń jẹun.
Lọ́ fi ń jẹun.
Àmọ́ Ó di girigiri ni o.
Wọ́n bí àwọn ọ̀ ní girigiri. Girigiri.
Àmọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Láàrin 1st sí 4, ah, adẹ̀ṣe ń lọ 30.
Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mọ́. Àìyàn Ọlọ́run àwọn àfimọ́ bẹ́ẹ̀.
Lágbára Elédùmarè.
Alájà ní màṣẹ àwọn ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Ọ̀nà ti wọlé. Senior Prophetess Mama J.
Mama J.
Màmá náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀.
Bákan náà, Mrs Ọmọwá láti United Kingdom.
Màmá, ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé. Then Alájà Daudu. Ìyá àdínní wa.
Ìyá àdínní QH Radio.
QH Radio, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ambassador Mẹ́jì Bàjẹ́ Àgbọ̀rọ̀.
Màmá ọmọ Jésù kí yín o.
Màmá náà ti wọlé. Mrs Florence Oyebanjo. Màmá ní Canaanland, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Bákan náà, Mr Adéwùmí láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ti wọlé sórí làwọn ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú.
Àkí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Alhaji Tajudeen láti Verona.
Láti Verona.
Ní orílẹ̀-èdè Italy.
Ìtàló.
Àwọn ti Napoli like Lagos.
Bẹ́ẹ̀ ni o.
Àkí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mrs Margaret Agboola.
Agboola.
Akímàmá.
Ẹ káàbọ̀ mà.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Tó a jẹ́ pé bí àwọn èèyàn, Mrs Aidi Nobu náà ti wọlé o. Káàdì má gbàgbé Mr Moses D1 Láti France.
D1. Láti France.
Àwọn náà ti wọlé sí orí ìlà.
Láti Faransé.
Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Yèyé Mòfin QH Radio, Màmá Yányán one.
Bẹ́ẹ̀.
Oyin oníbèsì.
Ó tún níbi.
Yányán yóò dùn mọ́. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Àwa kí Grandma Busari láti Canada.
Láti Canada.
Wípé wọn káàbọ̀.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà náà, ká padà sí ọ̀dọ̀ ìfẹ́ kí mọ́mí yìí gan tó lè.
Ah, ẹ ẹ ṣe ní ètò ní ní ṣètò.
Ìfẹ́ kí mọ́mí yìí tó lè.
Ní ṣètò, Alájì.
Mọ́mí yìí kàn báyìí jẹ́ ni.
Náà bà wá jẹ́, Alájì.
Bẹ́ẹ̀ jà tẹ́ ẹ jẹ̀bi, mọ́mí yẹn lẹ́yìn lẹ́ right, bẹ́ẹ̀ jà tẹ́ ẹ jàre.
Ṣé tí wọ́n ṣe ọ̀dà, ṣé n tó ń ṣe ò dáa?
Mọ́mí Ẹ fẹ́ rope mi ni.
Mi ì rope yín.
Ẹ pé kọ́ da yẹn, ìyẹn ti ó tóbi.
Ẹ fẹ́ pé n tó lọ́dà, báwa ni mo ṣe lè sọ tí ò ṣe ní.
Ọkọ̀ ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe sọ etí lọ́lí máa ń ṣe bí ẹ ṣe ń bà yín jẹ́, bẹ́ẹ̀ jà tẹ́ ẹ jàre, wọ́n lè bẹ́ẹ̀ jẹ̀bi, wọ́n tó lẹ́yìn náà lẹ́ tó jàre, bí mọ́mí sáwà ń bà yín jẹ́. Etí lọ́lí máa ṣe yẹn kì í ṣe pé kò dáa òun, ṣùgbọ́n
Ẹ kò sí ṣùgbọ́n bẹ́ẹ̀ tàbí ṣùgbọ́n ò sí níbẹ̀. Ẹ lọ sàn án, ṣé kò dáa àbí kò ó dáa?
Ṣẹ́rí kò dáa yẹn, èébú yẹn tík ìtàkùn ni pé DJ Babjé.
Aláàjì Yorùbá.
Ọlọ́run, ẹ DJ Babjé, ẹ rí pé tí lọ́lí bàbá ṣe yẹn, ṣé ẹ rí pé ó kù díẹ̀ ká ọdún kejì pé kò dáa náà o.
Meanwhile, ẹ dẹ̀ lọ sàn án. Ok, ẹ Aláàjì.
Ẹ báyìí o, but
Mo fẹ́ mọ̀ bóyá n tí màmá ṣe ò dáa.
Etí wọ́n ṣe yẹn ó dáa, ṣùgbọ́n kò dáa.
Mi fẹ́ gbọ́ ṣùgbọ́n ẹ jẹ́ kí Mi fẹ́ gbọ́.
Ẹ fẹ́ gbọ́ kò dáa. Ẹ wò ṣe rí Ìdáhùn tèmi, ṣùgbọ́n kan máa tẹ̀lé.
ṣùgbọ́n.
Ó ní ṣùgbọ́n kékeré kan tí ó kàn fà lọ́wọ́.
Ọ̀rọ̀ ni orin kan ni mo wá rántí, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láì èmi kò fẹ́ mọ́ látòní.
Ẹ fẹ́ lè yóò.
Mi ò fẹ́, mi ò fẹ́.
Etí wọ́n ṣe ọ̀dà.
Ó dà, ó dà, ẹ kú sọ pé èèyàn tí ò da ni màmá, ẹ kú sọ pé kò da, ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀dà ayé ṣe báyìí nítorí fún máa yé yín lélẹ́yìí, kò dẹ̀ ní ní ṣùgbọ́n nú àwọn ọmọ màmá ò dáa.
Ẹ màmá náà ò da ni ẹ, màmá ò tọ́ wa dáadáa ni ẹ.
Wọ́n lè mọ Màmá lè tọ́ ike ẹ̀mọ́gbẹ́kọ̀ ẹ̀gbẹ́kọ̀ ni ìyàtọ̀ yín ìtìlẹ̀ tọ́ lọ.
Màmá ò tọ́ wa dáadáa. Ẹ bọ̀ tó bá wá jẹ́ pé Tó bá jẹ́ pé nǹkan tá a wá ṣe ò da tàbí nǹkan tí mo ṣe ò da, màmá máa sọ fún mi.
ọmọkọ́mọ lẹ yà. Ẹ ṣé màmá?
So definitely tẹ́ bá ń sọ pé
Wọ́n fẹ́ sunkún ni. Màmá fẹ́ kẹ́ ẹ sunkún ni.
Màmá ò fẹ́ kí n sùn.
Mọ́rẹ̀mí Àjànsóró.
Ee, Yékìtì.
Ìyá Èkìtì ti wọlé sórí ètò. Ìyá Èkìtì.
Mọ́rẹ̀mí. Ẹ káàbọ̀.
One and only. The top striker.
Bẹ́ẹ̀ ni o.
Number 9, Ìyá Èkìtì.
Ah, number 9 ni o. Osimẹ gbogbo wa.
Ah, tó ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ o.
A kí matron wa.
Màmá.
A kí màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni o.
A kí màmá tí Ọlọ́run jẹ́ pé ó dá Wọ́n dẹ̀ ń fi ìdùnnú sí gbogbo èèyàn lára.
Lolicious. Ìyá rere. Bẹ́ẹ̀ ni.
Ibi jọ̀kan la fi wọ́n wé transformer tí àwọn èèyàn ń fa náà So lọ́ọ̀lì màmá, a kí yín káàbọ̀ sórí ètò.
Tó ń faná lára wọn. Bẹ́ẹ̀ ni mo.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn dáadáa tí ẹ ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ojú òní tí yín á máa rí yín bá.
Àmín.
Ọlọ́run tó ní kẹ́ ẹ jẹ́ matron fún wa kò ní mú yín kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àmín.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Tó DJ Babjé.
Bàbá.
A jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sáré gbọ́ ìpolówó ọjà.
Ẹ já gbọ́.
Desola 24/7 Event and Rental Services.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti gbọ́ polówó wọn tán, ká tẹ̀ wájú láti bẹ̀.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 fat lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Tó bí ó ṣe jẹ́ ònìyàn iléeṣẹ́ Desola, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣènáwó, àti sọ fún yín, bóyá wà lókè òkun abẹ́yìn tẹ́ wà Nàìjíríà, tẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ dájọ́ ìnáwó sọ́nà tó jẹ́ pé Nàìjíríà lẹ ti fẹ́ lọ ṣe, any state, ẹ make sure pé iléeṣẹ́ Desola 24/7 Event and Rental Services àwọn lẹ patronize. Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babjé.
Bàbá.
Wọ́n ní wonder shall never end. Àti máa ń gbọ́rọ̀ yẹn ti pẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fara pẹ́ nǹkan tí àwọn èèyàn máa ń sọ yẹn, ó fẹ́ ṣẹlẹ̀. Ǹjẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó ń bẹ̀rẹ̀ sí ní ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu pé ṣé lóòótọ́ òun lórí bẹ́ẹ̀? Ìròyìn kan jáde tó dẹ̀ jẹ́ pé jíjáde tó jáde yẹn, òun ó jẹ́ nǹkan tó ń kọ àwọn èèyàn lóminú. Wọ́n ní ìyàwó Mohbad, ó ní òun ti ṣetán láti lọ ṣe àyẹ̀wò DNA fún Liam. Ah, ìwọ́n alẹ́ rí ọ̀tẹ̀tẹ̀ rìn.
Ẹ̀rín ọ̀tẹ̀ kọ́, alájẹ, ẹ̀ máa bá bọ̀.
Bí ròyìn náà ṣe sọ nìyẹn o. Ìyàwó Mohbad, ó ní òun ṣetán láti ṣàyẹ̀wò DNA fún Liam.
Láti ṣe àyẹ̀wò.
Bàbá Mohbad ní ìlú òyìnbó lòun ti fẹ́ kí wọ́n ó ṣe wá. Ibi tá à ń lọ lórí ètò ní àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, àfi kí Ẹ bá wa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ẹ̀dẹ́ máa tẹ̀lé wa. Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti di ògúlùtù ọ̀rọ̀ tó jẹ́ kó ti pín sí ọ̀nà méjì, ó dẹ̀ ti pín yẹlẹyẹlẹ. Ìyàwó Mohbad sọ pé òun ṣetán láti ṣe àyẹ̀wò DNA fún ọmọ òun tó jẹ́ Liam. Wọ́n ní bàbá Mohbad dẹ̀ sọ pé lóòótọ́ òun náà gbà, ṣùgbọ́n wọ́n ní bàbá Mohbad sọ pé òun ò gbàgbọ́ nínú ibì kankan ní Nàìjíríà, pé because kò síbi tí ọ̀rọ̀ ti lè yí padà. Wọ́n níyẹn ló fà á tí bàbá Mohbad fi sọ pé lóòótọ́ ìtọ́ fẹ́ ṣe yìí, èmi náà fọwọ́ sí i, ṣùgbọ́n tí wọ́n bá ti mú sample lára àwọn tó fẹ́ lò lára bàbá Mohbad ní àbí lára Liam ni, bàbá Mohbad ní ìlú òyìnbó làwọn fẹ́ kán send ẹ̀ lọ. Tí àwọn Wùmí bá ní aṣojú ní hospital náà, kí ẹ̀ bàbá Mohbad náà ní aṣojú tó máa lọ represent wọn. Làwọn èèyàn bá ní kí ni kókó tó fi jẹ́ pásíkò yìí ni Wùmí sọ pé òun ṣetán láti ṣe àyẹ̀wò DNA. Wùmí gbàgbọ́ pé òun fẹ́ ṣe tòun nínú Nàìjíríà. Bàbá Mohbad yarí wípé tó bá jẹ́ pé òun fẹ́ ṣe lóòótọ́, kán mú sample kán dẹ̀ gbé lọ sílùú èbó. Àwọn ò gbàgbọ́ nínú pé kẹ́nìkan tó ti pe call lab kan, tó ti pe laboratory kan pé ẹ̀ ló ẹ̀jẹ̀ bá ń tọ́nu result yẹn sí positive, ẹ̀jẹ̀ bá ń ṣe kinní kan. Wọ́n ní bàbá sọ pé ìlú èbó nìkan gbé lọ. Ariwo tó wá gbòde kan ni wípé kò tí ì pẹ́ púpọ̀ tí Naira Marley kéde wípé ẹni tí wọ́n bá fà kalẹ̀ wípé ó lẹ́tọ̀ọ́ láti gba owó tí Mohbad nílẹ̀, Naira Marley ní onítọ̀hún lòun máa kówó fún. Ariwo tọ́pọ̀lọpọ̀ èèyàn ń gbé káàkiri nìyẹn pé bóyá lára àwọn ìdí tí Wùmí fi sọ pé kóun tètè yá lọ ṣe DNA, táwọn èèyàn bá rí i pé Mohbad ló lọ́mọ, á jẹ́ pé Wùmí náà máa transfer gbogbo nǹkan tí Mohbad ní fún. Bẹ́ẹ̀ làwọn míì sọ wípé bọ́ bá ti rí bẹ́ẹ̀ gan, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Ibi tá a máa wò lórí ọ̀rọ̀ ìdíje bàjẹ́, ọ̀nà mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé kí lẹ rí sí ọ̀rọ̀ tí Wùmí sọ wípé òun ti ṣe, òun gẹ́gẹ́ ló sọ pé òun ti ṣe tán láti ṣe àyẹ̀wò DNA fún Liam tó jọmọ Mohbad gẹ́gẹ́ bóun ṣe ń claim. Bàbá Mohbad tó sọ pé òun ò gbàbí kankan gbọ́ nínú Nàìjíríà kọjá pé òkè òkun lòun fẹ́, kí lẹ rò nípa ẹ̀? Ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ wípé ṣé kìí ṣe pé nítorí pé Naira Marley ti kéde wípé ẹni tí ó bá lẹ́tọ̀ọ́ láti gba ogún Mohbad lòun máa kó fún, ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ló fa ọ̀rọ̀ tí wọ́n gbé jáde? Ó jọ́nà mẹ́tẹ̀ẹ̀ta ká ní ká gbé yẹ̀wò ní ọ̀tẹ̀ yìí. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣe àdúpẹ́ olóòtú. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kángun sẹ́nì kankan wa. Alhaji 50-50, bàbá yẹ ẹ lẹ́ẹ̀ láìkí. Alhaji Quadri Hamzat.
Ọkùnrin rẹ̀ lóye.
Alhaji Quadri Hamzat.
Ọkùnrin òun lẹ̀ ké sí.
Bàbá ọlọ́ọ̀lẹ̀, ẹ wá nǹkan kan, Alhaji, mo ń kí yín ni.
Mo wá báyìí rẹ̀.
Bàbá, ẹ wá báírò.
Etí ẹ mo fẹ́ rò mí sí.
Báírò rè bí.
Tọ́dọ̀ yín nìyẹn.
Alhaji, ojoojúmọ́ kan ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ kan ní bọ̀dẹ̀ mọ́ débi gbígbóná kan tútù kan torí tẹ́ ẹ lọ rèé.
Ẹ yóò tẹ wá ẹ tọ́ mẹ́ta yìí sí ẹ yóò tẹ wá ẹ wá kọ́ ẹ tẹ wá fẹ́ mú gbígbóná kan mú dúdú kan mọ́.
Ẹgbẹ́ kí n fẹ́ ṣe.
Ọlọ́run ṣàánú àwa náà lùlù mí, àwa náà lùlù.
Rọ́ọ̀nù ìdá.
Ó ti tán.
Ṣe é mú?
Ẹ mọ̀ mọ́.
Oyè mi, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. Rọ́ọ̀nù Fúnkẹ́.
Ẹ Fúnkẹ́ o. Alhaji, ìṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sí àtúnwí asán nínú béèrè mẹ́tẹ̀ẹ̀ta tẹ béèrè lọ́wọ́ mi. Méjì fara pẹ́ra wọn, ó dẹ̀ wọnú ara wọn, ó wọnú ara wọn. Òun ni wípé kí ni Wùnmí tó rí tó fi sọ wípé òun ti ṣetán? Látijọ́ ọjọ́ yìí, ibùgbọ́n wọn sọ wípé kò ní ṣe DNA yẹn.
Wọ́n ti fìgbà kan lérí.
Wọ́n ti fìgbà kan lérí wípé Kò ní ṣe DNA.
Kódà lọ́ọ̀yà yìí ló sọ. Lọ́ọ̀yà yìí ló sọ gbà yẹn.
Ó ṣe wá jẹ́ sìn ẹ tún wá ní ṣé ń ṣe nítorí ọ̀rọ̀ òun tí Naira Marley sọ ọ̀rọ̀ méjì Ó jọra wọn, máa kó sójú kan.
Pé ẹ tó bá tó sí. Ó kó jọra wọn.
Nítorí n tó ń fẹ́ gangan náà ni wípé kí gbogbo ẹ̀tọ́ Mohbad kó bọ́ sọ́dọ̀ òun. Ó fẹ́ kí gbogbo ẹ̀tọ́ Mohbad pátápátá kó bọ́ sọ́dọ̀ òun nítorí kò fẹ́ kí ìyà kó jẹun. Àmọ́ ìwọ tó bá dẹ̀ fẹ́ kí ìyà jẹ, o nídìí láti ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Kí wá ní nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ? Òun náà ni wípé O ní láti jáde kó ṣe necessary things. Tó bá jẹ́ wípé òótọ́ lóòótọ́ Liam ọmọ Mohbad ni, kí ló ń jẹ́ láyà láti jọjọ́ yìí tó fi sọ pé o ò ní ṣe láyé, o ò ní ṣe DNA tí o ò bá ní nǹkan kan, tó o bá lẹ́bọ lẹ́rù?
Tó fi jẹ́ pé ìsìn ló ready lẹ́sọ̀.
Ìsìn gbà tó wá sọ pé òun tí wọ́n sọ pé àwọn ti fẹ́ fún ẹni tó bá lẹ́tọ̀ọ́ sí royalty, tàbá dẹ̀ máa sọ wà nítorí ogún kọ́ ni wọ́n ṣe ń ṣe gbogbo eléyìí. Alájì, eléyìí ti ṣó wípé torí ogún ló ṣe ń ṣe gbogbo eléyìí.
Ṣé pé ó jọ torí ogún lóòótọ́?
Kì í ṣe torí, kì í ṣe pé ó jọ torí ogún ni, kò jọ torí ogún gangan ló ṣe ń ṣe. N tó fa wàhálà òun àti bàbá, ogún ni. Sẹ́rí, èmi ò lè blame bàbá lápá kan ní side yìí pé bóyá bàbá ò fẹ́ kí ogún ọmọ wọn kó bọ́ sí the wrong hand. Mi ì lè blame bàbá torí èmi gan ò lè gbarú ẹ̀. Ẹni tó bá jáde tó bá sọ wípé nǹkan tí bàbá ń ṣe ò dá lórí wípé bóyá wọn ò fẹ́ kí ogún ọmọ wọn kó bọ́ sí the wrong hand, lóòótọ́ lójú láwọn apá àbìkan, I believe wípé bàbá ò lẹ́tọ̀ọ́ sí pé kọ́ máa sọ wípé àwọn fẹ́ gba ogún ọmọ wọn.
Ifun tó bá tiẹ̀ máa kó fún wọn.
Tó bá tiẹ̀ máa Kò jẹ́ káwọn máa jà sí.
kò yẹ káwọn máa jà sí.
Àmọ́ tá bá wá sọ wípé bóyá bàbá ń jà pé àwọn ò fẹ́ kó bọ́ sí the wrong hand,
Ìyẹn tó ti yàtọ̀.
Ìyẹn tún ti yàtọ̀, torí tá bá tún máa lọ, tá bá tún máa bọ̀ ń sí, àwọn ẹlòmíì lè máa wò wípé ẹ ṣe bá ń bá bàbá jà lórí kinní kan, ṣe bá ń ṣe pé kinní kan.
Ibi tí bàbá bá ti right.
Ibi tí bàbá bá ti
right, máa sọ pé right mẹ́ àti pé bàbá jà lórí anything.
Ọ̀rọ̀ tí mò ń sọ ni wípé kò sí nǹkan tó bá bad pé kí ogún ọmọ wọn kó má bọ́ sí the wrong hand, bọ̀ kò tọ́ fún bàbá láti sọ pé àwọn ń jà nítorí ogún ọmọ àwọn. Nǹkan méjì ni o tó dẹ̀ yàtọ̀. Kò sẹ́ni tó máa dúró nídúró wípé ẹ torí pé mo jẹ́ òbí, kí ogún ọmọ mi kó wá lọ bọ́ síbi tí ò yẹ kó tẹ́, tí kò lẹ́tọ̀ọ́ sí. Kò sẹ́ni tó máa wò yẹn. Bọ̀ kò tún sí lára ìṣẹ̀dálẹ̀ Yorùbá, lára ìwà àtìṣe wa wípé kí bàbá máa jà nítorí ogún. Bọ̀ bàbá lẹ́tọ̀ọ́ àti jà sí wípé kí ogún yẹn má lọ bọ́ sí the wrong hand. Ẹni tí ó bá yé, kó farabalẹ̀ kó gbàlàyé yẹn dáadáa.
Tàbí kó béèrè.
Tàbí kó béèrè, torí gbà yẹn ló máa sọ pé they are confusing, they are ṣe kinní kan. Ẹni tó bá ní làákàyè ni mò ń bá sọ̀rọ̀ o.
Ẹni tí ò bá ti ní.
Ẹni tí ò bá ti ní, mi ò ẹ kó jọ nítorí Ọlọ́run, bóyá kó skip, torí ọ̀rọ̀ tá à ń sọ yìí ó wà so sensitive tó débi wípé ẹni tí ó bá ní ọkàn, tó bá dẹ̀ ní làákàyè ló lè fi òye gbé. Nípa ọ̀rọ̀ Wùnmí, Wùnmí, kò séyàn kan tó ń bá Wùnmí jà.
Bẹ́ẹ̀ tó ń bìlì pé bàbá àti gbogbo ẹbí wọn bòun jà ni.
Kìíní simple gan, kò sí ìdílé tí ò ti lè ṣẹlẹ̀. Ṣẹ́ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò sí ìdílé tí ò ti lè ṣẹlẹ̀. Àti rẹ́ni tó jẹ́ wípé ó ṣú ọ̀fun pa nígbà tó kọ́gán wà láyé, ó ṣú ọ̀.
Ẹ lè ṣe ẹ̀mẹ́ yẹn àti wà ní.
Ọkọ gan lè believe wípé ìyá ọkọ ó believe pé òun lòun ní ọmọ, ó believe pé òun lòun lọ́mọ, tí at the end of the day, nígbà tí ọkọ kú, àwọn family ní àwọn ò believe pé àwọn làwọn ní ọmọ.
Báwo ló lè ṣe máa mọ̀? Àfi kéèyàn confirm.
Àfi kéèyàn confirm ẹ̀. Èèyàn tó dẹ̀ gbé oyún sínú ní tẹ́ bá ti ṣe tán, ẹ wá kó àwọn ọmọ lọ síbi tẹ́ fẹ́ kó wọn lọ.
Kódà gẹ́gẹ́ mọ́jẹ́ mi ò tẹ̀lé yín.
Sẹ̀fínì.
Kó lè dá yín lójú.
Torí pé ó dá lójú ni. Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ rí wípé lóòótọ́ lóòótọ́ gbogbo àwọn ọmọ àwọn làwọn ní. At the end of the day, wọ́n dẹ̀ kó gbogbo ogún wọn kò fún wọn. Àmọ́ tó bá wá jẹ́ wípé bóyá kò ń ṣe àwọn ló ní ọmọ.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share ẹ̀. Ẹ̀yin tó wáyé pé Facebook lẹ ti ń wò wá, ẹ bá bá wa share.
Tó bá wá jẹ́ wípé àwọn kọ́ ló ní ọmọ, at the end of the day, Kò wọ́n ò fẹ́ kí ogún bọ́ sí the wrong hand ni. Even gan, Alhaji, tá a bá wò dáadáa nínú ilẹ̀ Yorùbá, àwọn tí ọmọ tí ò lẹ́tọ̀ọ́ sí ogún èèyàn kan tó bá fi lè lọ gba ogún yẹn, sẹ́mọ̀ wípé bí wọ́n ní bí ègún ló jẹ́ fún ọmọ yẹn.
Tí ò bá lẹ́tọ̀ọ́ sí i.
Tí ò ń ṣe pé bóyá ó lẹ́tọ̀ọ́ sí. Ìyàtọ̀ ti wà ń pé ẹni yẹn náà ti mọ̀ wípé òun kọ́ lòun bí, àmọ́ tó bá di wípé bóyá ẹni yẹn believe pé òun lòun bí, àmọ́ òun kọ́ ló ní, sẹ́mọ̀ pé Yorùbá máa ń sọ ọkọ wọn ní níta bá ṣiṣẹ́ fún.
Ah, ìmọ̀ pẹ́ lọ́wọ́ ẹni o.
Ń pẹ́ lọ́wọ́ ẹni.
Àmọ́ tá a bá jìyà fún tí pọ̀ kan fọ́ ní irú gbà á.
Tó fọnà irú gbà á.
Bọ́jẹ́ mọ́tò, mọ́tò yẹn ní ọ̀pọ̀ tọ̀, bọ́jẹ́ ilé, ilé yẹn padà wò pọ̀ tọ̀ ni.
Bí o tiẹ̀ wò pa wọn á kọ́ dédé gbọ́n pé náà sọ òun dẹ̀ lè wá níbì kan, ó jẹ́ gbogbo life ẹ̀ inú ilé yẹn dẹ̀ ló wà.
Inú ilé yẹn ló wà, àti tó gbèrú tó fèrú kójọ àti tiẹ̀ gángan.
Títí ẹ̀ gángan.
Ó ti kó wèrè tí kò papọ̀ sójú kan.
At the end of the day, àbí ẹni àbí ìyá tí ó believe wípé àwọn fẹ́ gba ogún fún ọmọ tí ò lẹ́tọ̀ọ́ sí ogún yẹn.
Great grandma, ẹ káàbọ̀ láti UK.
Láti UK, ẹ káàbọ̀ mà. Ẹni tí màmá tí ìyá yẹn tó gba ogún fún, tó ṣe gbogbo ẹ̀ lọ́nà èrú, tó wá jẹ́ property yẹn gan ló pa ọmọ yẹn ńkọ́, kí ni èrè ìyá yẹn? Àfikún yọ anybody o.
Ah, àmọ́ kò sẹ́ni tí èrè kú ní
Àdẹ àdẹ sọ wípé bóyá èèyàn kan máa kú.
ẹ tuale Tuale o ọ̀gá wa, tuale o ọ̀gá wa. Ayé, ẹlẹ́gbẹ́ àdúgbò wọlé, ẹlẹ́gbẹ́ àdúgbò.
Ẹ̀gbọ́n gbogbo, ẹ káàbọ̀.
Tẹ́ bá ti padà wọ lórí YouTube, ẹ̀ kí mo káwọ́ sókè fún yín o.
Ẹ káwọ́ sókè ni o.
A kí Mr. Ayékòótọ́ kí wọ́n káàbọ̀ sórí ètò. Ìta ń gbé yẹ̀wò, Ọ̀túnba Abdullahi Yanyan tù náà ti wọlé. Ìta ń gbé yẹ̀wò tá a dẹ̀ ń try láti sọ ni pé ìyàwó Mohbad ní òun ti ṣetán láti ṣe DNA, but ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé n tó mú ìyàwó Mohbad tó fi lóun ti ready láti ṣe DNA, wọ́n ní ṣe ẹ̀ ṣàkíyèsí wípé torí pé Naira Marley ti kéde wípé ẹni tó bá lẹ́tọ̀ọ́ lòun máa kó ogún Mohbad fún, owó ọwọ́ ẹ̀ tó owó rẹ̀ tó wà ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bàbá Mohbad wá sọ wípé n tó fi lè ṣe Wùmí tó fi lóun ti ready, tó gbé jáde fúnra rẹ̀ pé òun ti ready láti ṣe DNA, wọ́n ní bàbá Mohbad ní àwọn ò gbàbí kankan gbọ́ ní Nàìjíríà o, wípé tó bá ti gba sample abroad òun nìkan gbé lọ, tó náà mọ̀ pé kápẹ́nu Nàìjíríà ni kò sí bí wọ́n ṣe ní mọ bí wọ́n ṣe máa ṣe láti jẹ́ pé positive ló máa padà wà fún àwọn. Ṣùgbọ́n bí Wùmí ṣe lóun ṣetán láti ṣe DNA láti lè confirm pé Mohbad ló lọ́mọ, bàbá Mohbad yarí pé rárá o, àwọn gbà kó ṣe DNA lóòótọ́, ṣùgbọ́n ìlú òyìnbó nìkan mú sample yẹn lọ. Níta ń gbéyẹ̀wò lórí ètò nìyẹn pé ojú wo lẹ́yìn yẹn fi wo ọ̀rọ̀ méjèèjì, àti wípé ṣé lóòótọ́ ni pé ó lè jẹ́ pé tìtorí pé Wùmí rí i pé wọ́n ti kéde pé ẹni tó bá lẹ́tọ̀ọ́ ló máa kó Mohbad fẹ́ gbọ́n, ṣó lè jọ bẹ́ẹ̀ ṣá tó DJ Babjé?
Bàbá.
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí ogún yẹn wà lójú Wùnmí one. Lóòótọ́ kò tábà ní ká tún wò lẹ́lẹ́kejì, kò sẹ́ni tó máa ní kó máa.
Bẹ̀tẹ̀ tó bá yẹ kí Mohbad ló lọ́mọ, ṣé bí tó bá kó gun Mohbad fọmọ kò Tó bá di kápẹ́ lóòótọ́ Mohbad ló ní.
Kò bá dì. Kò bá dì rárá. Mohbad ló ní, kò dẹ̀ bá dì.
Ṣùgbọ́n ṣé bàbá àti kápẹ́ Mohbad ló lọ́mọ yẹn lóòótọ́, tí Wùmí àti bàbá ò sọ̀rọ̀, ọmọ bàbá dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, bóun á tún ṣe ṣe yẹn?
Alhaji, àárín yẹn gan ni mo wá fẹ́ tiẹ̀ wá sọ sí. Àárín yẹn ni mò ń sọ̀rọ̀ lọ. Gbogbo ohun tó wà ńlẹ̀ yìí, clarification lásán la need. Ẹ bàbá ń bá Wùnmí jà, bàbá ń bá Wùnmí ní problem, wọ́n ń fa wàhálà torí kíni? Torí wípé they are confused, wọ́n fẹ́ wà sure pé bóyá àwọn làwọn lọ́mọ. Ó simple. Tó bá dẹ̀ ti ṣe sẹ́rí kíní, Wùnmí fúnra rẹ̀ ló ń fọwọ́ rẹ̀ fún rẹ̀ ní wàhálà tó bá sure fún o, torí gbogbo bó ṣe ń ṣe yìí ti jẹ́ kó ṣòwò pé kò sure fún ló ṣe ní problem pẹ̀lú bàbá. Tí ó bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, tó ti aláwọn kó ṣe DNA gẹ́gẹ́ bí nǹkan tó sọ yìí lóòótọ́ pé òun ti ready o.
But àwọn bàbá wa rò pé ibi tó bá ti fẹ́ ṣe é, mú sample wá ká fi ránṣẹ́ sílùú èbó.
Bẹ́ẹ̀ ni.
Anybody tó bá mọ̀ lọ́hùn ràn lọ, káwa náà níyẹn tiwa, ká pàdé ara wọn lọ́hùn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kọjọ mójútó pé ibi báyìí náà ti ṣe.
Tó dẹ̀ jẹ́ wípé ó já sí positive pé Mohbad ló ní.
Àmọ́ ká pé wọ́n wá sọ tìlú òyìnbó yẹn, tí Wùmí bá lòun ò gbà ńkọ́, pé Nàìjíríà lòun ti fẹ́ ṣe?
Ẹ Alájì, à ń bọ̀ mẹ́yìn. À ń bọ̀ mẹ́yìn. Kíní máa mú ọkàn bàbá dúró sójú kan wípé àwọn ọlọ́mọ ọmọ.
Ok, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ pẹ̀lú Wùmí nìyẹn dẹ̀.
Wọ́n Ibẹ̀ yẹn ni ìjà ti máa dòpin. Ìjà pátápátá máa di, ó máa di, ó máa regbé. Àmọ́ torí pé bàbá ò tí ì ṣúọ̀ wípé àwọn làwọn ní ọmọ, ló sì ń jẹ́ kí bàbá máa jà wípé àwọn fẹ́ ṣúọ̀ wípé àwọn làwọn ní ọmọ yẹn, ọmọ yẹn belong sí Alọ́ba. Mo dẹ̀ rí ẹ nínú point mi tí nínú àwọn point kan tí mo rí lára àwọn átíkù kan tí mo kà, mo gbọ́ wípé wọ́n ní wọn ò ní lo sample bàbá, which is bàbá Mohbad, pé wọn ò ní lo sample wọn. Bàbá, mistake ńlá. Èmi máa rọ bàbá wípé kò possible. Bàbá nídìí láti make sure wípé àwọn follow kínní back to back. Tí bàbá bá fẹ́ sure, bàbá nísìn, bàbá is on the vent of pé àwọn fẹ́ make sure wípé àwọn ò fẹ́ kí kíní kó bọ́ sí wrong hand. Bàbá nídìí láti police kínní bí ẹni bá ń police kí ló ti ń pe yìíbò, bígbà tó bá ń dìbò ni, tó ń ṣe election, tó wá ń police ballot box. Ntí bàbá nídìí ń sìn nìyẹn, kí bàbá lè wà sure, nítorí àárín yìí bàbá nídìí assurance, and assurance wọn ò ju wípé kí wọ́n police kìíní, kí wọ́n lọ fojú ara wọn méjèèjì rí. Nígbà tí bàbá dẹ̀ ti sọ wípé àwọn fẹ́ kí wọ́n gbé lọ sí ìlú òyìnbó lọ ṣe, èmi náà máa advice wọn wípé kọ́ make gbogbo ẹ̀ possible, kọ́ make gbogbo possible best wọn, kọ́ make sure wípé àwọn wọ́n ṣe necessary things tó máa fi dá wọn lójú. Kì í ṣe ìtọ́ máa ṣe tán tó tún máa sọ pé àwọn ò gbà, torí tó bá sọ pé àwọn ò gbà, wàhálà ló padà máa tú dálẹ̀. Gbogbo ń tà ń ṣe yìí, ó máa tún gbọ́ sí cos 90 fún wa ni. So ntẹ́mi máa sọ fún bàbá lórí ọ̀rọ̀ yóò ju wípé wọ́n need láti police kìíní back to back, kó make sure. Kì í ṣe ìtọ́ máa wá ṣe tán tí bàbá tún máa jáde pé àwọn ò gbà. Ẹni tí ò bá wá gbà nísìn, á jẹ́ pé ẹ̀tẹ́ ló ń wá. Tí bàbá bá wọ́n nídìí láti satisfy ẹ Alhaji, ẹ béèrè béèrè kan lẹ́ẹ̀kan, ẹ ní ṣé tí Wùnmí tí wọ́n bá ṣe tó bá ṣe tí Wùnmí ò bá wá gbà, torí pé kì í ṣe pé Nàìjíríà lọ ti ṣe.
Ṣé kó tó No, ìyẹn kọ́ mo ṣe ń sọ. Èyí tí mò ń sọ ni pé bí bàbá ṣe yarí pé abroad ni àwọn fẹ́, tí òun bá sọ pé ní tòun òun ọgbà, Nàìjíríà lòun ti fẹ́ ṣe.
Abroad nìkan ti ṣe, ẹ̀hẹ́n. Ẹ the same thing náà ni ṣẹ́rí àárín yìí.
No, ṣe gbọ́, bàbá náà ní gbà o.
Ẹ ní sùúrù.
Ṣé ẹ mọ tọ́jọ́ ń fà bẹ́ẹ̀ yẹn?
Mo understand.
Bàbá mọ̀ pé influence tún lè wà.
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n lè sọ pé wọ́n ti pe gbogbo lab tó wà Nàìjíríà tán pé positive ní kò jẹ́ o.
Alhaji. Alhaji, ọ̀rọ̀ yín yé mi. Wọ́n nídìí láti satisfy both side. Ṣẹ́rí DNA yìí, ẹ̀mẹ́ta ló máa ṣe. Gbogbo ìtọ́ ti ṣe sẹ́yìn, gbogbo ìtọ́ ti ṣe yẹn, wọ́n ṣe rí ọwọ́ ni. Alhaji, ẹ̀ẹ̀mẹ́ta ló máa ṣe, ibi mẹ́ta dẹ̀ ló ti máa ṣe. Ó ní outside of outside, wọ́n á ṣe tiwọn, wọ́n á mú result wá. Ó ní Nàìjíríà of Nàìjíríà máa ṣe tiẹ̀, tí still tọ́ba wá vent pé okay o, tọ́ba get pé we have different results, àtọ̀tún àtòsì, wọ́n wá lọ neutral ground.
Kò yé mi.
Alhaji.
Ẹ làkọ́ làhán mi lẹ́yìn ọ̀pọ̀lọ́ kí ló dò.
Bàtà tiẹ̀ lọ́nà ń
Ẹ yé mi, ẹ yé mi, ọlọ́pọ̀lọ́ kó lè yé mi dáadáa. Ọ̀pọ̀lọ́ mo fẹ́ kọ́ là.
Alhaji, kínní ẹ̀mẹ́ta ló máa ṣe DNA yìí, ojú tèmi fi rí.
Ìyẹn bí perspective tẹ́yìn fi rí.
tí mo Ẹ̀mẹ́ta ló máa ṣe.
Ọyẹ ṣáwò.
Wá oní home máa gbá home, oní away máa gbá away. Wọ́n wá lọ wá ṣe ní neutral ground. Ẹni tó bá ti wá win láàrin yẹn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé, Alhaji, tí wọ́n bá lọ ṣe ní outside, Tí yóò bá favour Wùnmí, Wùnmí máa pé, ó máa ké jáde pé wọ́n ṣòjòrò fóun. Wọ́n máa padà tún wá ṣe Nàìjíríà again. Tí result Nàìjíríà bá favour Wùnmí tí ò favour bàbá, bàbá náà máa tún gbá, bàbá náà máa tún ṣe kíni, wọ́n á tún pariwo ń pé àwọn ò gbà. Ìjọba ló máa padà wá bá wọn dá sí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa lọ ṣe ní neutral ground. Tẹ́nibọ́dì wọn ò ní right láti sọ wípé ibi báyìí làwọn, ibi tó bá ti wun ìjọba. Àmọ́ problem tó máa wá wà níbẹ̀ náà ni wípé ìgbà tó bá ń ṣe, kálukú máa mójútó, two parties máa wá wà níbẹ̀.
Ok, ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá, ibi tí ọ̀rọ̀ ìdé dúró yìí wà láìtàláì, ẹ gbọ́dọ̀ dákẹ́ àfi kẹ́ ẹ jáde sọ̀rọ̀ o.
Torí mo rí átíkù kan. Wọ́n ní ìyá Mohbad sọ pé nígbà tí Wùnmí ti accept pé òun ti fẹ́, òun gbà pé kó ṣe DNA yìí, wọ́n jáde wípé àwọn ò bàbá Mohbad kọ́ ló ní Mohbad.
Ṣé wọ́n tó repeat ẹ̀ ní àbí?
Wọ́n tún repeat ẹ̀ ní.
Ah, mi tí gbà pé nígbà tí wọ́n mẹ́mú.
Wọ́n ní Repeat ẹ̀ pé bàbá kọ́ ló bí Mohbad.
Wọ́n mẹ́mú ni. Ah, ẹ gbọ́, ta ló tún ti gbọ́ yẹn? Sí ìyá Mohbad tó ti tó sọ ní wọ́n àtún jẹ́ sọ yẹn díje babjé.
Alhaji.
Nígbà wọn mẹ́mú yó.
Ṣẹ́rí àárín yẹn.
So ẹ wá mọ gbọ́, ṣé àwọn àsọ pé game lọ̀rọ̀ fẹ́ dà ní ìta gbọ́ ni pé court, ilé ẹjọ́ ti fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tí ìyá Mohbad bá tó wá ní bàbá Mohbad kan ló bí Mohbad o, àwọn tó wá ní òkè ẹ mọ̀ wùlẹ̀ ṣe DNA mọ̀ nígbà tí èsì àwọn náà bí.
Wọ́n máa ṣe DNA, but wọ́n ò fẹ́ kó jẹ́ wọ́n ò fẹ́ kó jẹ́ pé true bàbá Mohbad
Ẹ mọ̀ mi rò pé láti máa ṣe DNA.
Lọ́ máa ní say lórí DNA yẹn. Ní tó bá wù àwọn ní side ọ̀dọ̀ tiwọn làwọn fẹ́ fi ṣe DNA yẹn.
Àìrọ, òkè, ah, game tí bàbá Mohbad, òkè, ah.
Ṣẹ́tìrì.
Ah, n tẹ̀ ń sọ ìtújú fẹ́ dàrú o. Game tí bàbá Mohbad sá fún náà nìyẹn. So n tó fẹ́ sọ ni pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ láti challenge wa torí wọn kọ́ la bí ọmọ yẹn fún. Ẹ wọ́n wá bí ẹ pé ta ló tọ́jú ọmọ tẹ̀yìn sọ yẹn.
Kó tí ẹ wá lè orúkọ ta ló.
Orúkọ ta ló ń jẹ́ tó fi kú?
Ta ló ń já lọ́ba?
Dísìn ta ló ń já lọ́ba dísìn? Ọ̀dà náà ẹ máa gbọ́, ẹgbẹ́ adébẹ̀, ta ló ń jẹ́? Ọ̀yá, ẹ sọ orúkọ bàbá tó Mohbad fún wa.
Tó bá biological baba, biological father Mohbad gan.
Ọ̀yá, ẹ sọ orúkọ ẹ fún wa.
Ẹ wá jẹ́ kó jáde.
Káwá gbórúkọ ẹ, bóyá lè àdí ni.
Ẹ tún no, ẹ tún máa wò, Aláàjì, game yẹn sì tún dùn.
Bóyá lè àdí ni, ẹja gbọ́, ẹ ta wá láyà kẹjá jọ bí ó ṣe rí.
Ok, ẹ wá mú bàbá Mohbad gangan jáde.
Ẹ mú jáde káwo bí gímú ẹ ṣe rí.
Ká tún wá ṣe DNA.
Títí ẹ díẹ̀ ni ọmọ ẹ lọ ní tí wọ́n fi ṣe kanrú àwa yìí.
Aláàjì, ẹ ti rí. Òun Wọn ò lè jẹ lọ.
Wọ́n lè jẹ́ lọ.
So the best thing ni wípé kó gbà fọlọ́run láàrin yẹn, kó jẹ́ kí wọ́n ṣe DNA bó ṣe yẹ kó ṣe, kó má fi yẹn distract attention anybody. DNA yìí, Aláàjì, ẹ máa ẹ lọ kọ sílẹ̀, àfi tíjọba bá lọ́wọ́ sí nísìnyí pé ok, àwa gangan a dẹ̀ máa wà a máa ṣe transparent thing.
Ẹ wo wọn kákẹ́ bẹ́ẹ̀ yẹn ni wọ́n lè jẹ lọ, because ọdẹ máa gbọ́ náà. Ṣé tó bá ní bàbá tó bí Mohbad nta, ọ̀rọ̀ máa dùn kọjá ẹnu kan sọ pé ṣé bàbá Mohbad kò ní biological father? Tó bá ní bẹ́ẹ̀ ni, ok, ẹ jẹ́ kàkà bàbá Mohbad kún ẹ tó kà tọ́ mọ̀. Ẹ̀yìn ẹ̀dùn ẹ mọ̀ ìlọ o.
Ẹ báyìí tí lọ, ẹ dúró sápá kan.
Ẹ dúró. Ẹ pé bàbá tó bí Mohbad gangan wá. Ẹ̀yin rèé, kí ló kọ yín? Wọ́n ní Mr Sunday ló kọ tí yín. Anyway, alọ́ba làwọn ń jẹ́. Ẹ kọ́kọ́ bọ̀ra yín lọ́wọ́ ná, ẹn tó bímọ àtẹn tó tọ́. Àbí ẹ wá kọ́ méjì lọ sí lab, ẹ lọ ṣe DNA.
Ẹ kọ́kọ́ lọ ṣe DNA Mohbad àti bàbá àti bí yẹn náà.
Bàbá tuntun.
Bàbá tuntun. Nísìn àti wá confirm pé ok, Mr Sunday ló bí
Mohbad. Ẹ̀yin ọ̀wá gẹ̀ẹ́sì ní làákàyè, ibo lẹ́yìn wàgbà tí bàbá eléyìí ń tọ́?
Tọ kùnkùn, issue yẹn ò tún ti wá, issue yẹn ò tún ti wá o, Alhaji.
Àtúnṣe rẹ̀.
Àtúntì débẹ̀. Ok, mo ti ẹ a ti rí pé Mohbad ló ní ẹ Mr Sunday ló ní Mohbad lóòótọ́. Ok, Mr Sunday, ẹ wá jẹ́ ká ṣe DNA Mohbad àti ọmọ tiẹ̀ náà.
DNA Mohbad.
Àti Liam.
Ṣẹ̀rẹ̀ yìí gan ọlọ́tẹ̀ ni.
Ọlọ́tẹ̀ kọ́.
Ibi ẹ bá ti ń kó náà tẹ̀, ibẹ̀ lọ́yẹ̀ ká máa gbé yín lọ. Tẹ bá jọ́ ọlọ́pàá ọ̀yẹ́ wọ́n gbé kó polisi ẹ̀ tẹ́ wà kí gbé lọ bòmí ni.
Ibo ló fẹ́ gbé mi lọ? Lọ́bí lọ́ba máa fi mí dé, wọ́n máa promote mi sí.
Ẹ ní mo náà fẹ́ gbé àwọn lọ.
No, because gbogbo ohun tí wọ́n fẹ́ fà yìí sí, still wọ́n sì tún máa lose náà ni.
Because ibi tọ́rọ̀ máa padà já sí ni pé Ok, kọ́rọ̀ wá já síbi pé ok, bàbá tuntun kápò ló bí Mohbad. Ok, good, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ẹ má kí bàbá má tẹ̀
Wọ́n ní pé alọ́ba ẹ̀yẹ́ mọ́ ti jà.
ẹ má ti jà.
Kọ́ wá ní pé alọ́ba kọ́ ló ní lóòótọ́. Good, ok, ẹ wá ṣe test Mohbad àti ọmọ kékeré.
Kékeré.
Tọ́wọ́ tó ní pé Mohbad kọ́ ló lọ́mọ yìí, ó yẹ wá sọ bàbá tẹ́fẹ́ kò kàn yẹn fún. Ṣé bàbá tó fowó rẹ̀ tọ́jú ọmọ tó kú lẹ́ẹ̀kú fún ni, àbí bàbá tuntun onírùngbọ̀n sọ pé tọ́sẹ̀ yọjú?
Ibi tí problem tuntun máa wà ní wípé ibẹ̀ ni mo sọ pé bàbá máa ìgbà yẹn gangan ni bàbá máa wá decide láti sue ìyá Mohbad àti bàbá tuntun tó bá yọjú. Bàbá gan wá sue ìyá Mohbad. Ta ló máa lose at the end of the day, Alhaji? Ta ló máa lose at the end of the day?
Ẹ wo.
So game yẹn ó dùn lọ́dọ̀ tèmi.
Ó dé, ó tiẹ̀ tún wá deep.
Ó tún wá deep, àmọ́ gbogbo tó fẹ́ ṣe tó fẹ́ fi distract attention yẹn.
Níta kan mọ́ ni pé ilé ẹjọ́ kú ti dájọ́ lórí ẹ̀.
àwọn báyìí ẹ̀. Wọ́n ti dájọ́, so the best thing náà ni wípé ibi tí problem máa wà náà ni wípé tí problem máa wà tí yóò dẹ̀ sí problem lọ́dọ̀ tèmi, because wọ́n láti satisfy both sides. Ẹni tó bá lóun fẹ́ ṣe tòun Nàìjíríà, no problem, you can go ahead.
Etí ìwà kúkú dáa.
Bàbá.
Mo yọ point kan ní ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Etí ò bá dáa ni pé ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀, ká kúkú mú díẹ̀ lọ́tún, ká mú díẹ̀ lọ́sì. Ṣé ẹ rí bí tí ẹ náà ti máa pàdé láàrin méjì yẹn?
Láàrin méjì yẹn.
Neutral yẹn gan ni ká kúkú ti lọ ṣe.
Ó tún tí wàá lọ ṣe. Thank you.
Ẹgbẹ́ òkè bó ṣe jẹ́ rè, níbo ni wọ́n sọ pé o fẹ́? Nàìjíríà. Ìwọ ń kọ́ abroad. Kí ló fà á tí wọ́n fi lóò fẹ́ Nàìjíríà? Ẹ ṣeun olúwa mi. Ìtẹ́mi ò ṣe fẹ́ ni wípé Èrò pọ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Wọ́n máa dọwọ́ rú.
Kódà wọ́n lè pe gbogbo Laboratory Association of Nigeria pé ibikíbi tó bá ti ṣe positive ní kẹ́ fún wa. Ìdí tẹ́mi ṣe ní ẹ̀ pé kan ṣe lókè òkun. Ìwọ ńkọ́? Kí ló wà tó fi lọ́ọ̀ fẹ́ òkè òkun?
Ojú mi ò ní tó.
Ojú mi ò ní tó. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe á lè yẹn family tó?
Ó dáa.
Ní tó ṣe ni pé ìlú tó bá fẹ́ ṣe, fa ẹnìkan tó wu ìwọ náà, ẹ̀yin méjì gẹ̀ẹ́tì ẹ̀ má lọ.
Ẹ má lọ.
Ìwọ fa ẹnìkan kalẹ̀, ìwọ náà fa ẹnìkan kalẹ̀, kájọ pàdé lọ́hùn ní laboratory yẹn.
That is it.
So aṣojú tiẹ̀ àtàṣojú tiẹ̀ kájọ mójútó.
Ibi tá a dẹ̀ ń lọ, a sọ fẹ́yàn kankan.
Ìlú ààrẹ sọ fún yẹn kankan.
A sọ fẹ́yàn kankan.
Ìlú èbó èdè parọ́, àwọn tí bẹ́ẹ̀ fẹ́ pa wọ́n, wọn ní parọ́. Ẹ jẹ́ àlọ́ sójú òkú lè fáwọn ará lè.
So definitely n tó máa padà ṣẹlẹ̀, but to satisfy each other, ṣẹ́ni game yìí, ọ̀nà ẹ̀ sì jìn díẹ̀ o. Mo ń sọ fún yín, wọ́n máa fẹ́ satisfy bàbá, wọ́n dẹ̀ máa fẹ́ satisfy Wùnmí, and at the end of the day, òun mo sọ fún yín pé ẹ̀ẹ̀mẹ́ta la máa padà ṣe DNA yìí. Ọ̀rọ̀ yìí máa jọ bí football ni.
Hello.
Ẹ̀rọ ẹ̀kọ́ ètò fa ọ́.
Màmá yányán wà ọ̀hún.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, DJ Babs J.
Màmá.
Mo rí pé ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ránṣọ́ màmá.
Kò jẹ́ mi.
Bàbá.
Mo nù tí mo mú.
Èmi gan tí mo ṣe ẹ̀jẹ̀ kéde èébú tí a ti bú lónìí, ogun òní kò tán. Ní díje bàbá yìí.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ kú ètò.
Àwa
tó nìyẹn.
Gbogbo ìta ó da ètò tẹ gbé wá yìí. Ó ń
Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ọ̀rọ̀ ti dójú ẹ̀.
Ó ti dé o, ó ti dójú ẹ̀. Ṣé rí irú èyí tí Wùmí tán ní pé ẹ ó ti farẹ́ ẹ̀ lẹ̀ yẹn, bákan méjì ni. Ṣàmọ́ pé nísìnyí wọ́n ti ní ẹni tó bá ní ọmọ, ẹni tó bá yẹ pé ẹni tó bá tọ́ sí ló máa kó gbogbo property fún. Ó mọ̀ pé confam ni kò lè jẹ́ ti Mohbad. A kọ̀ wípé láàrin wọn bẹ̀ o, àmọ́ ó ṣàmọ́ pé wọ́n ní back down easily.
Bẹ́ẹ̀ni.
Láàrin wọn bẹ̀, wọ́n lè ti wò ó pé queen mother wọn, president wọn, ìyẹn lè ti sọ wípé bí nǹkan ṣe ń lọ yìí o, pẹ̀lú tí VDM tó ti gbé ti bí jáde jẹ́ aya lẹ́wọ́lẹ̀ o, tó bá ti lọ ṣe, tí ò bá kí ń ṣe tiẹ̀, ṣáàjẹ́ kán máa lọ nílọ wọn, at least tí ikú tó pa wọn tí ì rí yẹn, kọ́lọ̀ ń jẹ́ ká ìyẹn káwọn máa rí kọ́ ṣà máa gbé nǹkan wọn lọ. Bákan méjì ni. Ìkejì kẹrẹ̀rẹ̀, wọ́n lè ní wọ́n yìí lè máa sáré nítorí olè alápá má ṣiṣẹ́ ni wọ́n, olè olójú kòkòrò, ogun ológun ló máa ń rà dàbò. So wọ́n lè tún máa sáré wípé tó bá fi lè ṣe Nàìjíríà pẹ́rẹ́, àwọn tó máa sáré kìtìkìtì kàtàkàtà. Tí àbúrò kan ti fẹ́ ṣe yẹn, èèyàn kan òun èèyàn kan, èèyàn kan òun èèyàn kan ní ìlú wa ń bì àti rí àwọn tó ń ṣe fún dáadáa. Ṣẹ́ni kìíní yẹn kò tiẹ̀ ń pé 3 days tó máa fi ṣe. Wọ́n máa post ẹ̀ ní wọn ò mú anybody rí.
Email tẹ bá fún wọn, wọn ò ní ṣe rí kíní tó ń lò yẹn, wọn ò ní send ẹ̀ padà sí yín o. Wọ́n máa email tẹ bá fún wọn wípé kán send result sí, wọ́n máa send result sí email yẹn. Wọ́n wá sọ pé ọmọ lágbájá báyìí, ọmọ Liam báyìí báyìí, ọmọ báyìí báyìí táwọn ṣe DNA pẹ̀lú lágbájá báyìí báyìí. Tó bá jẹ́ pé títí ẹ̀ ni, wọ́n á sọ pé 99.99999. Tó bá jẹ́ pé tí ẹ̀kọ́, wọ́n á ní zero, kò sí nǹkan kan tó jọ, wọn ò mọ anybody rí. So tó bá lè ṣe bẹ́ẹ̀, tó bá máa post ẹ̀, kọ́ máa tiẹ̀ post ẹ̀ through Nigeria, kọ́ wẹ́ẹ̀ tó máa mú wá the trustworthy people, or kọ́ pé lab yẹn, kọ́ fún wọn ládírẹ́sì, kí bàbá fúnra ra wọn kọ́ lọ ṣe DHL. Gbogbo kìíní yẹn ló lè èèyàn ò lè trust wọn ní Nàìjíríà fún, torí àmọ́ who is who, nítorí kìíní yìí wà ń ta rẹpẹtẹ báyìí ní tí gbogbo wa rí nísìnyí. Ọ̀rọ̀ ti fẹ́ dójú ẹ̀ nísìnyí. So bákan méjì nìdílà kan gbà ọ̀kan má gbà kan máa tún sáré sáré lé ẹ̀ bí ọmọ yẹn ṣe máa jẹ́ ọmọ Mohbad, kó lè ṣe, kò ṣeé ṣe. So Wùmí náà lè ti fẹ́ láwọ́lẹ̀ pé kóun kúkú ó ti pẹ́ jù jàre, òun ò rí mú mi kọ́ máa gbé gbogbo kinní wọn lọ. At least wọn báyìí tóun náà rí jẹ́ ńkọ́, ó ti rí kó nígbà tí Mohbad kú náà, ó ti rí kó. So lágbára Ọlọ́run, kí bàbá ṣe bó ṣe kán mójútó bí DJ Babs ṣe sọ, kán má ti wá ṣe tán kán láwọn ò gbà wọ́n láti mójútó ilé dáadáa. Ẹni tó bá trustworthy, tó bá yẹ pé bàbá gan, wọ́n lè fún bàbá gan visa ní kó gbéra, kó máa lọ fúnra rẹ̀, kó wá ṣe é. Tó bá ṣe é ṣe, kí bàbá yẹn fúnra rẹ̀ kó gbéra, kó wá ṣe é, because àmọ́ who is who, ta la fẹ́ trust, ta la fẹ́ trust? So tọ́lọ̀ bá lè jẹ́ kí bàbá fúnra wọn ọ̀ kọ́ get details àwọn tó fẹ́ ṣe kinní yẹn, kọ́ wá bọ́ ṣe máa ṣe either DHL or another kinní tàdé ní sọ fẹ́yàn kankan pé àwọn lọ ṣe nǹkan kan bí àbáwọn fẹ́ lọ post nǹkan kan kan ṣe lẹ́yìn without anybody knowing, because bàbá yẹn ló lọ mú ẹ̀ kán fílẹ̀ kan jẹ́ kó ṣe nǹkan tí Wùmí bá dẹ̀ ní òun ò fẹ́ result ọgbẹ́ ẹ, kán ṣe bí DJ Babs ṣe sọ, kán ṣe náà ní Nàìjíríà, káwá wo àwọn wèrè tó máa sọ pé positive ni. Owó tó bá máa kó fún wọn, ká wá wò pé wọ́n ní positive ni. Wọ́n tún lọ ṣe another place náà, ká tún wá wò nǹkan táwọn yẹn náà tún máa sọ, because tó bá sọ eléyìí di bíi kí ló ṣe ń gbà yẹn náà tó yẹ pé wọ́n ní kò sí kinní kan, wọn ò rí anything.
Ẹ bẹ́ẹ̀ ni, autopsy.
Autopsy.
Autopsy tó ní wọn ò rí nǹkan kan.
Kábọ̀tò wá ní Kábọ̀tò ní DNA náà ò so.
wọn ò rí nǹkan kan. Exactly, àyírọ̀ o, eléyìí
Wọn àbẹ̀ ìgbé dákun, ṣé èèyàn kan ló bí ọmọ yìí ni tó fi yẹ kí òfin gbàjẹ́ sàlùjànnú ló bí?
Exactly, tó wá jẹ́ kò sí 0 0, no, wọn ò ní ṣe zero, wọn máa ní positive ni. O lè ní wọn, but abroad ò lè ní positive láíláí. Abroad ò ní sọ bẹ́ẹ̀ tí ò bá kí n ṣe bẹ́ẹ̀. 0 0 ní ló máa jẹ́. Tó bá lè jẹ́ pé òun ni wọ́n ní 99.999, wọ́n á korúkọ ọmọ yẹn gàdàgbàdàgbà, wọ́n á tún korúkọ bàbá tó fi mú sample lára ẹ̀, wọ́n á tún kọ̀ yẹn náà gàdàgbà gàdàgbà báyìí ni. So bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣeé ṣe, torí ó ti ń lọ, ó ti ń dé àárín méjì báyìí.
Ọ̀rọ̀ ti ń dójú ẹ̀ báyìí o.
Ó ti ń dójú ẹ̀. So Ọlọ́run á fún gbogbo wa ṣe, inú wa a máa máa dùn, a máa máa rẹ́rìn-ín ní lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
So jẹ́ ni mo ní kí n sáré dá sí.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma.
Ọba tó lọ.
Ẹ ṣé gan ni wa. Ṣe rí etí ilé ẹjọ́ sọ àgbékalẹ̀ wọn, ó fi ara pẹ́ nǹkan tẹ́yìn ti sọ. Wọ́n ní tí ilé ẹjọ́ grant wọn ni wípé ẹni tó lóun fẹ́ ṣe Nàìjíríà, wọ́n ní ilé ẹjọ́ ti ní kàn ṣe Nàìjíríà. Ẹni tó lóun fẹ́ ṣe l'abroad, ilé ẹjọ́ ti ní kàn ṣe l'abroad. Ilé ẹjọ́ wá fẹ́ wo ìyàtọ̀ tí yóò wà láàrin méjèèjì kan tó wá mọ tí wọ́n máa sọ lórí ọ̀rọ̀ náà.
tó máa wà láàrin méjèèjì. That is it.
Salaam aleykum wa rahmatulahi wa barakatu.
Wàlékún sàlámọ̀. Wàlékún sàlámọ̀. Ẹ dá wọn ló bí àwọn tọ́ọ̀gì, ẹ dá yìí kò tó lò bí àwọn tọ́ọ̀gì. Bọ́n ṣe sálámọ̀ sí yìnyín, ẹ wà ní wàlékún sàlámọ̀.
Agbọ́lọ́n tóbi.
Tuale tuale. Àkójọ mẹ́ta.
Àwa nìyẹn o.
Aláàjì, kí n tó kí gbogbo àwọn ìyá wa àti
Ẹ mọ́ kí mi, ẹ mọ́ kí mi.
Ẹ Aláàjì, ẹ dúró ná. Mo fẹ́ béèrè kankan ni.
Aláàjì olóòlè.
Ẹ fẹ́ ọyẹ béèrè, ẹ mọ́ béèrè jù.
Tí ó dùn mí.
Oṣù yìí ni Yorùbá festival ní Ghana.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Yorùbá Day.
Day, bẹ́ẹ̀ ni.
Okay day. Then inú àwọn ìyá wa kan tẹ ní wọ́n ṣaláìsí, ṣe bóṣù náà ni bẹ́ẹ̀rẹ̀ àwọn?
Ìyàwó nìyẹn náà.
Ìyàwó nìyẹn o.
Ẹ sọ ń gbà yẹn pé ìkan náà wọn ṣaláìsí.
Ok. Ok, ẹ̀mí tiẹ̀ ok, àwọn tó ń sọ yẹn, ah, mi mà tiẹ̀ mọ̀ bóyá oṣù yìí ní lóòótọ́. Ṣé a sọ̀rọ̀ oṣù yìí? Ẹ jọ ẹ Mrs ẹ ìyẹn grandma kan tá a ló kú ní UK.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ẹ tó ń fún wa ní update lórí ọ̀rọ̀ grandma, ẹ jọ ẹ fún ẹ táyé kò tọ́ sọ yìí, ó ṣe pàtàkì o. Ẹ jọ, ẹ jẹ́ ká mọ̀ ṣé month yìí ni bẹ́ẹ̀rẹ̀ àwọn ẹ̀dá kan. But bí mo ṣe gbọ́, ó dàbí pé ọkọ fẹ́ ṣe ìmọ̀ bóyá wake up àbí bíbí kan náà fẹ́ ṣe, wọ́n ní UK náà kọ́ ti fẹ́ ṣe kan fún wọn náà. But ẹ jọ, àwọn náà máa gbọ́ ètò yìí, wọ́n máa gbọ́ ètò yìí. Ẹ jọ, ẹ fún wa ní update.
Àbáwọn fọkàn tẹ́lẹ̀.
Ẹ inú mi rẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe rántí yẹn, inú mi dùn mọ́ àti ẹ̀rá yìí kò tọ́ yìí, àjẹlá yìí kò tọ́.
Bẹ́ẹ̀ ni.
Àjẹlá yìí kò tọ́ jẹ gbogbo nǹkan làwọn ìgbàgbé tiẹ̀. Wọ́n máa update wa bó bá ṣe jẹ́, á jẹ́ kí gbogbo ilé ó gbọ́.
Alright, mo wá kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí gbogbo ilé o, látòrí ìyá ẹgbẹ́ wa, matron Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, Pretty Lọ́lí Mama, Precious Lọ́lí Mama, Dynamic Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, Kí ìyá rere.
Ginger.
Garlic.
Ginger Lọ́lí Mama, Pumping Lọ́lí Mama, Excellency.
Ẹ má fi garlic sí o.
So big Lọ́lí Mama.
Ẹ má fi garlic sí o.
So
Ẹ kì í èyí àtàyè ṣe.
Ẹ mo ń bọ̀ mà Alájì, mo mẹ́ ẹ̀ lápẹ́.
Ẹ má kí mi o, ẹ bá kí mi, inú mi ò ní dùn o.
Now mo wá padà sórí màmá wa, ìyá táyé ṣe, mo ká wọn náà o.
Ìyá àfin Ìyá àfin mọ̀ ní
Wọ́n ṣe gbogbo ìgbà o. Ẹ̀ àkí wọn o, àkí wọn o. Òkè òkè báyìí ni ọwọ́ afúnni ń gbé.
Irọ́.
Òkè òkè lẹ́mú àti gbogbo gẹ́rù sí.
Ṣé mo fẹ́ gbọ́ nìyẹn?
Òkè òkè náà máa lọ o. Mo dẹ̀ kí grandma fín, mo kí àwọn náà, mo kí san, mo kí alóde, mo kí bí great grandma, mo kí àwọn boys, mo kí grandma àwọn boys, ẹ̀gbọ́n Abdullahi, everybody. Alhaji, mo wá kí ẹ̀yin náà, mo kí yín ní ẹ̀yin èèyàn mẹ́sọ̀, mo kí yín o. Mo kí yín, mo kí yín bí babjé, mo kí ẹ̀yin náà.
Ẹ ṣé bàbá.
So ká wá lọ sórí program.
Ẹ kí èmi ni.
Alhaji ìṣẹ́rí, mo ti kí Alhaji, mo kí yín, kí yín.
Èmi ò gbọ́ pé ẹ kí mi.
Double double toile, double toile mo fẹ́ yìí.
Ẹ tó mi kílẹ̀ kan sí.
Alhaji, mo kí yín o.
Èmi nìyẹn, èmi nìyẹn.
Alhaji 50-50, mo kí yín o.
Èmi nìyẹn. Ọyẹ ẹja máa lọ.
Alhaji old and new passport.
Ẹ má tó rán lọ́lí màmá létí tí ò ṣe.
Ìyẹn ò sí mbẹ̀.
Tó ẹja tún wájú lórí ètò.
Alright, Alhaji sẹ́rí, mo fẹ́ rọ bàbá Mohbad pé tọ́ba ẹ̀kọ́ máa ń gbọ́ rédíò wa o, tọ́ba sì ń gbọ́ o, wọ́n lè má follow gbogbo àmọ̀ràn mi látọjọ́ ọjọ́ yìí o, àbí látọ̀ ọdún Ìsẹ́yìn o. But èyí tí mo fẹ́ sọ yìí, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n gbé yẹ̀wò. Mo fọlọ́run bẹ̀ wọ́n ni. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ DNA tí court ti approve, inú gbogbo wa dùn ní tó dáa ni. But èmi ní opinion tèmi, mo rí travelling of DNA kìíní lọ sí abroad, mo rí as red flag. Ẹbí ń pé kí nìdí?
Kí nìdí?
Bàbá Mohbad ò tí ì mature, wọn ò ripe láti gbégbèsè nǹkan kan lọ sí outside Nigeria tó máa yield positive results.
Ọ̀gá.
Ẹ fi ọ̀rọ̀ autopsy alákọ̀ọ́kọ́, ẹ fi wò ó, ṣùgbọ́n náà abroad lọ ti lọ sí ní Amẹ́ríkà.
N tó sọ nìyẹn.
Kí ló bá dé? Zero. Ẹ wo ọ̀rọ̀ second autopsy, ṣùgbọ́n náà fly abroad náà ni. Kí ló bá dé? Zero. Ṣẹ́rí kò sí bó ṣe máa sọ pé wọ́n fẹ́ gbé nǹkan travel Nàìjíríà ẹ̀ ní ọ̀rọ̀ Mohbad yìí. Àwọn anti-justice yìí, wọ́n ní ẹsẹ̀ ju àwa tá à ń fight justice lọ. Ṣé àwa tá à ń fight real justice, à ń náwó, à ń ná ọ̀rọ̀ ẹnu, but mímọ̀ yàn tó ń da nǹkan yìí rú, Àmọ̀yàn tó àwọn anti-justice. So reason mo fi sọ pé tó bá ní pé kọ́ lọ ṣe DNA yìí ní abroad, Alhaji, ọwọ́ àpàdà kanwọ́, ẹsẹ̀ àpàdà kẹsẹ̀, gèǹjẹ́ ló máa padà gbéra fún wa. Èmi ò bá rò bàbá bàbá bá tó wáyé pé wọ́n fẹ́ lọ ṣe l'abroad ló sọ pé ibẹ̀ ni wọ́n ní ọkàn wọn ti máa balẹ̀. Tí wọ́n bá ti mú sample from Liam, kí wọ́n make sure gẹ́gẹ́ bí DJ bàbá ṣe sọ pé ara bàbá Mohbad nìkan ti lo sample, because òun ni bàbá ọmọ títí di àárọ̀ ìta ń sọ yìí. Now, tí wọ́n bá ti lo sample, tí wọ́n bá ti mú sample Liam, kí bàbá Mohbad fún ara ẹ̀, gbogbo àwọn follower àwọn, gbogbo àwọn critical thinkers J4M, kó dẹ̀ padà wálé lọ apologize sọ́dọ̀ gbogbo àwọn ẹbí tí wọ́n ti tanù, kí wọ́n sponsor travelling wọn. Ibi tó bá ti fẹ́ lọ ṣe DNA yẹn ni kò ti mú sample lára bàbá Mohbad. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ bàbá Mohbad ti mú sample Liam dání. Tó bá débi tó ń lọ ni kò ti gba sample bàbá Mohbad, kọ́ ẹ̀jẹ̀ kan tó máa ṣe. Bọ̀ tó bá ní wọ́n gba sample bàbá Mohbad, wọ́n gba ti Liam, wọ́n DHL, Alhaji, tabasa abẹ sígbà sókè gbàgbà, ibi pẹlẹbẹ ló máa padà fi lélẹ̀ o. That is number one. Number two, tí èmi ò bá wò kó máa wà very easier fún bàbá Mohbad ni pé kí wọ́n mú Wùnmí àti Liam lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, kí Oríyọmí Hamzat ṣe fún wọn one, kí wọ́n lọ sí Àbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Wùnmí àti Liam àti Mohbad, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ṣe fún wọn two. Result méjì yẹn bá gbé wá, tí bàbá bá Wùnmí lára mu, kí Wùnmí náà wá mú bàbá Mohbad lẹ́yìn àti Liam, kó náà lọ ṣe tiẹ̀. Títí ẹ̀ bá wá ti takò ti Oríyọmí àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn àfàlẹ́ ìjọba lọ́wọ́ kan decide. Now, ìjọba ò ní fẹ́ ṣe màgòmágó bìkan tó ti lọ́wọ́ Oríyọmí àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nú, àwọn náà fẹ́ ṣe the needful. Bọ̀ pé kí wọ́n mú sample bàbá Mohbad, kí wọ́n mú sample Liam, kọ́ wọ́n lọ́wọ́ DHL àbí wọ́n sọ̀ǹdẹ̀ sí Alhaji, nǹkan tá a rí ní first year, first autopsy, second autopsy la máa padà rí o. Àmọ̀ràn mi nìyẹn fún bàbá Mohbad. So kò jẹ́ pé ti jẹ́ fún tìrọ̀lẹ́ yìí báyìí o, ẹ máa bí tó bọ̀.
Ọ̀rọ̀ ńlá rèé o.
Ọ̀rọ̀ ni o, Alhaji.
Ṣe gbọ́ nǹkan tí ayé kò tọ́ sọ?
Ọ̀rọ̀ ní ayé kò tọ́ sọ lóòótọ́. Òun lèmi fi sọ wípé ọ̀rọ̀ wa náà fẹ́ jọra wọn ni. Òun mo fi sọ wípé kó satisfy kálukú wọn.
Alhaji Tajudeen Adio, ẹ káàbọ̀ láti.
A máa need láti satisfy kálukú gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fẹ́. Àmọ́ tó bá jẹ́ wípé bóyá ọ̀nà yẹn ti jìn jù, ń pé bóyá process yẹn ti le jù láti ṣe, ọ̀nà kan tún ní ayé kò tọ́ lálẹ́ yìí. Oríyọmí Hamzat lóòótọ́, àwọn náà wà lẹ́nu kínní kó tó dín pọ́ drop ẹ̀ lóòótọ́, and with this mi rò bóyá wọ́n lè back out lórí ẹ̀.
Ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Ẹ ǹlẹ́ o.
Great grandma o.
Ẹ kú ijọ́ mẹ́ta o.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́yìn wà wá.
Kéèkì.
Ìyàwó alálùbáríkà o.
Kíngì ńkọ́ o?
Lọ́lí màmá. Kíngì wà ń bẹ́, ó sì kì í, wọ́n ti fún ní injection.
Sọ́dọ̀ bímọ, ok, kíngì ó fún yẹn lóyún kọ́ yẹn.
Àgbà ti dé, àgbà ti dé, kò lè rìn, arthritis ń bá kíngì jà.
Ẹni kó pe ọmọ ọmọ, kó pe àwọn ọmọ ọmọ rẹ̀ kí wọ́n wá jókòó tì.
Kó máa bọ̀ Nàìjíríà.
Alájí, ẹ má parí ẹjọ́.
Ẹ ṣe wà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Mo ní ká lọ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀.
Àti fọkànbalẹ̀ o.
Àwọn tó máa ṣe DNA yìí, àwọn alágbára Britain ni. Àwọn alágbára ìlú òyìnbó hospital. Kì í ṣe ipò ibi táwọn èèyàn kọ́kọ́ máa mọ̀. Wọ́n lè má ṣe ní ìlú òyìnbó, wọ́n dẹ̀ lè má ṣe, wọ́n lè ṣe lẹ́niwíà. Àwọn jàǹkàn ògbóǹtarìgì dókítà ló fẹ́ ṣe. So tissue base and age base kò ṣeé yí padà. Age tó bá gbà, age Liam wọn kọ́ sára nǹkan sample tó gbà, age Mohbad wọn kọ́ sára sample tó bá dẹ̀ gbédé. Kì í ṣe ní Britain tó ti mọ̀yàn, ibi tó ti mọ̀yàn ló ń gbé lọ, àwọn tí kì í ṣe màgòmágó. Ẹ nígbà tó bá máa jáde, ẹlòmíì ó máa faint. Ìyí tí ìlú wa ṣe màgòmágó tó. Ẹ gbọ́ Jerry Springer ní tó bá ṣe DNA tó á ní You are not the father.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń sọ gbọ̀ngàn náà.
Ẹ̀hẹ́, ó yìí máa ṣẹlẹ̀. Ṣe rí ibi tó bọ́rọ̀ yìí dé, ó yẹ kójú ti gbogbo àwọn Nigerian doctors pé wọn believe in them. Ó yẹ kójú ti gbogbo àwọn tó láwọn wà ní pathology, nobody believe in them. The country is already finished. Láàrin tá a ṣe lè gbà wọ́n gbọ́. Kí ló dé? Little little test, little thing wọn lè ṣe nílùú wa.
Wọn ò lè ṣe o.
Òótọ́ ọ̀rọ̀ kò sí nílùú wa. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é tó, òótọ́ wọn ò ní mú jáde, àfi kọ́ máa purọ́ fúnra wọn. Wọ́n máa purọ́ purọ́ purọ́. Kí ló ṣe rú àwọn gbogbo àwọn arúgbó tá a wà l'abroad? Kí ló ṣe wá dàṣe kí n wálé? Tó bá máa rí dókítà, wọn á ní kó lọ mú 500 million wá. Nǹkan tó jẹ́ pé tó bá máa tẹ̀sí ẹ lásán kékeré báyìí ni ò ní sọ kọ́bọ̀. Ah, Ọlọ́run á ṣàánú. Ṣe rí ọ̀rọ̀ yìí, ibi tí ṣé Bùnmi fẹ́ ṣe lè kókó mú result tiẹ̀ wá? Ṣé tí result t'abroad máa ń purọ́ ni? Wọ́n tún fi backup sí lẹ́yìn pàápàá. Ìyá Mohbad tó gbẹ̀ sọ pé òun ò bí Mohbad fún bàbá ẹ̀, kó sọ tó bí fún, kó jẹ́ ká mọ̀ o, sọ́dọ̀ gbọ́dọ̀ mọ̀ yẹn kó tó dípọ̀ lọ ṣe DNA. Ká kọ́kọ́ ṣe DNA yẹn àti Mohbad náà. So gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ pa láyé yìí, alábòsí kì í kú sí ibi tó tọ́ tí àwọn ọmọ ẹ̀ wà. Títì lálábòsí máa ń kú sí. Alábòsí nìyá Mohbad. Ó tún ta ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ó ta, ó kú, ó tún ta nínú kíkú ẹ̀. Ẹ̀rí pálábòsí ìyá nìyẹn.
Alábòsí.
Lágbára Ọlọ́run, tó máa fara hàn kí bàbá Mohbad má mi kàn. Àwọn èèyàn ló ń bá bàbá Mohbad ṣiṣẹ́. Ọlọ́run á dẹ̀ kó sí wọn láàrin, wọn á ṣiṣẹ́ yẹn débi èrè.
Àmín o.
Wọ́n ṣe é débi èrè.
Àmín.
So ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀ bí àṣà ojú ọbọ̀. Ọlọ́run á gbàdúrà wa.
Àmín mà, àmín.
Òun ni mo ní kí n contribute.
Ẹ ṣeun mà, Great grandma.
ṣé gan ma.
Aláàjì ẹ ti.
Hey, ọmọdé sọ̀rọ̀ kan lọ ni o. Wọ́n lọ àti Àti bóyá fẹ́ sọ pé èfún mi lágbàdo sísun.
A ti ṣe nǹkan kan. Ah, ẹ jágbọ́n tó fi Ọ̀dà.
Irọ́. Màmá ti ẹ̀kẹ́ á padà jẹ́. Hello ma. Hello ma.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kalẹ́, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́ǹkì yín o.
Mo kí mummy wa, Precious Pretty Lolly Mama.
Ẹ ṣe gan wa.
Látọ̀dọ̀ Grandma Busari.
Mo kí èyí àtayé ṣe.
Ẹ káàbọ̀ mà.
Mo kí mo kí bọ́ba ṣèlú.
Ìyá àfin
Mo wá kí grandma no nonsense, which is Ìyálóde.
Ìyálóde, màmá ò ní gbà.
Ìyálóde.
No nonsense.
Bẹ́ẹ̀ ni o, plan A, plan B.
Mo máa ń túwálè fún màmá yẹn every time. Mo máa ń túwálè fún wọn. Mo kí everybody, mo kí everybody.
Ẹ káàbọ̀ mà.
Ṣé ní ọ̀rọ̀ tí tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ DNA yìí, láti ilẹ̀ láti mọ̀ pé Liam kì í ṣọmọ Mohbad. Torí gbà tèmi máa bí first born mi, ọ̀dọ̀ bàbá mi ni mo gbé sí ní àná mìíràn ní oko Akítán. Bàbá mi máa ń gbẹ̀bí fáwọn abiyamọ tó wà nígbà àgbègbè yẹn, wọ́n máa ń gbẹ̀bí pẹ̀lú lọ bímọ sí. Ọkọ mi dé, wọ́n gbé placenta fún un. Bàtí wọn bí second born mi, ọ̀dọ̀ bàbá mi ni mo bí sí nínú yàrá bàbá mi ni mo bí sí, ọkọ mi ò sí around. Ó dé, wọ́n gbé placenta fún un. Kọ́ńpìlì lọ́wọ́ mi bí ẹ̀rọ tí wọ́n bá gbé placenta fún, ó yẹ kó sì béèrè láti gbà tó sọ̀rọ̀ placenta yìí ní kóòtù rẹ̀, kó sì béèrè lọ́wọ́ ẹ̀, ta ló gbé placenta ọmọ fún? Tó bá ti sọ pé àyẹ̀wò àyẹ̀wò gbé placenta fún o, ọ̀rọ̀ yóò le. Bàbá méjì ò kì í bí yan.
Ta ló gbé placenta fún?
Wọ́n sọ pé Kò gbé placenta fún.
Àbí wọ́n ló bò mọ́lẹ̀ fúnra rẹ̀ ni kó sọ?
Kò gbé fún bàbá Mohbad. Ta ló gbé placenta fún tó lọ bò mọ́lẹ̀? Simple.
Ah, ìbéèrè ńlá kan tún lè lé.
Iṣẹ́ kan tó le láti ọdún ìdún yìí, ọdún yìí, ọdún yìí. Ah, Mohbad, ok, bàbá Mohbad, ok, Wùnmí ó ní placenta kò gbé wá, kò gbé wá fún mi. Ta ló gbé placenta fún? Bàbá láti bí léèrè kán bí léèrè pé ta ló gbé placenta fún? Tó Mohbad tó kú gan yẹn, kó sì jọ fa ọ̀rọ̀ yẹn pé placenta mi, ta ló gbé bí ọmọ, ta ló gbé fún? Ọ̀rọ̀ àti gbìyànjú láti gba ìkòló tó gbogbo ètò ọ̀fẹ́ fàǹsì kò táwọn ìjọba wa náà tó bí wọ́n ṣe bó bá ṣe máa ṣe kán múra sí i. Kò sí kan tó yàn ṣe láyè tó gbé wọ́n pọ̀ dára báyìí láàmú ni láti day one. Wọ́n ti rójú ọ̀rọ̀ lẹ́ ọkọ̀ fúrí níbòmíì ni. Mohbad kan ló ní Liam.
Mohbad kọ́ ló ní Liam. Báyọ̀ ló ní Liam ni. Ó pé gbọdọ̀ mi gbé placenta fún. Ta ló gbé fún? Just simple simple arithmetic ni, Alhaji. Ah, ó létò yìí nà.
Ẹ ṣe gan wa.
Bàbá bàtí first born mi fọ́ọ̀nì ọmọ ilé wa tá à ń gbé kò jìnnà sí tí ilé ọkọ mi wà, district kẹta ni. Ọmọ yẹn ń bẹ̀, ọmọ yẹn ṣaláì ojú fún wọn kò sí around. Mọ̀tọ́kọ mi dẹ́ ọkọ mi ní kí lóò lójú mújì. Mo ní ẹ ọmọ tí náà tó ṣaláìsí. Mo ní láyé láyé a máa ṣòṣà lódò kí àbẹ̀lẹ̀ àbẹ̀ máa mọ̀ ní bẹ́ẹ̀. Mo kọ́kọ́ máa gbówe yẹn pé a máa ṣòṣà lódò kí àbẹ̀lẹ̀ àbẹ̀ máa mọ̀. Wọ́n sì gbẹ́ fún wọn lẹ́yìn mi. Kí ló fà á? Ọ̀rọ̀ yìí di wàhálà o. Ká máa sọ ibi ọmọ ẹ̀yin náà wò ó náà, Aláàjì. Kí ni yóò lè Mohbad kan ló lọ ọmọ, but they have to do what they are supposed to do to clear everything. Káwọn ibi tá à ń lọ ìgbọ́n pé àgbà justice.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé mà, Grandma Busari láti Canada.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ ṣé mà. Ẹ rí i pé àwọn ìyá wa yìí, wọ́n fọkàn tẹ̀lé ọ̀rọ̀ yẹn lọ́wọ́ bá tó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Wọ́n dẹ̀ make sure pé wọ́n jẹ́ kí nǹkan kan yọ sọnù. Wọ́n jẹ́ kí nǹkan kan. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rèé, ojú òpó wà ní ṣíṣí. A sọ fún ilẹ̀ kan ní pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti ń dójú ẹ̀ o. Ó dẹ̀ ti ń Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ yìí ti ń débi tí ó jẹ́ pé hello sir.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, Aláàjì. Mo kí gbogbo ilé o, mo kí àwọn màmá wa, mo kí àwọn bàbá wa.
Ẹnjíníà Abdul láti Àbújá ní Nàìjíríà.
Ẹ ṣe gan sà, àwa nìyẹn.
Àwọn kan láwọn rí yín, àwọn kan láwọn rí yín níbi protest l'Àbújá, ṣé lóòótọ́ ni?
Ẹ dẹ̀ Bẹ́ẹ̀ni, àwa ń bẹ̀.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Àwa nìyẹn sà, àwa nìyẹn. A ní káwa náà dá sí ìta lè dá sí ńbẹ̀ náà ni.
Ẹ ṣe.
You understand?
Bẹ́ẹ̀ni.
Kò ní í dá kí Mr. Yomi kan wá all the way, káwa wà níbí báyìí, ká má lè fún wọn ní support. Nǹkan tó
Tó fà á nìyẹn.
Wọ́n try because kò easy kéèyàn ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, kó má sùn, kó má sinmi, kó dẹ̀ máa bọ̀ straight, kó lè abẹ́ sí máa ṣe ọmọ tí ò ń ṣe family ẹ̀ kó tán tán. So èèyàn ní láti wà ń bẹ̀ láti support wọn. You understand?
Bẹ́ẹ̀ni.
Àwọn dẹ̀ ti parí lẹ́nu, àti ṣetán lẹ́nu. Àwọn tó ń wá, in fact I was really moved. Àwọn tó ń wá láti Èkó, like bí àwọn Mama T Perkins náà á join lẹ́nu. You understand? Ọmọ yẹn ní láti gbéra látànà ló ti fi ẹ̀mí ara ẹ̀ wéwu lójú ọ̀nà. You understand? Àwọn tó jẹ́ bàbá àti ìyá ọmọ yìí, àwọn tó jẹ́ family ẹ̀, wọ́n dẹ̀ wà ń bẹ̀. Kò sí kankan tí wọ́n ń ṣe. Nǹkan ìtìjú ni ló jẹ́ fún wọn. So lórí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá, Aláàjì, ẹ jẹ́ kí n sáré dá sí quick one bí àṣà Ọ̀túnba. Ọ̀rọ̀ DNA, èmi fi pé àwọn people yẹn, wọ́n ti resolve láàrin ara wọn o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu at the end of the day wọ́n máa sọ fún yín pé DNA come out positive ni pé Mohbad ló lọ́mọ o. Although gbogbo àwọn ìwàsí ọmọ yìí, Wùnmí àbí kí ni wọ́n ń pè, àwọn ìwàsí ẹ̀, àwọn nǹkan tó ló ṣe, àwọn nǹkan tó so tó rọ̀ mọ́ ọ̀rọ̀ oyún àti bó ṣe bímọ, ṣe understand, ó tó fura sí kó sọ pé kò ń ṣe Mohbad ló lé ọmọ yẹn, àti pé irú lifestyle náà tóun náà tún ti live, ṣe understand, ó tó fura sí kó sọ pé bóyá kò ń ṣe Mohbad ló lọ́mọ, ṣe get. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, èmi believe pé àwọn family yìí, ó ń gbé wa ní gógó, ṣe understand?
Ó yé wa.
Ó ń gbé wa ní gógó, wọn ò sọ ọ̀nà tán fáwọn public.
Wọn ò nà tán fún wa. Àwa nìkan ló fẹ́ dàbí pé àwa nìkan la ní interest nǹkan tó nínú nǹkan tó pa ọmọ yìí. Àwa nìkan la ní interest ẹ̀. Kò ń ṣe àwọn tó jẹ́ family ẹ̀ gangan, wọ́n mọ nǹkan tó ń ṣe ọmọ yẹn, wọ́n mọ gbogbo story, wọ́n mọ secret yìí, but wọn ò fẹ́ nà tán fún wa. Wọ́n ṣàkófẹ́ ká máa wo season film yẹn lọ, you understand?
Bẹ́ẹ̀.
Then I was surprised, the same Wunmi tó ń sá fún DNA, tó ń sá fún DNA tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló wá jáde ní ìsìn tó sọ pé òun ready fún DNA. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló sọ pé òun ready fún DNA, ẹ́ mo fẹ́ believe pé ọwọ́ tí wọ́n gbé ẹ́ nígbà ìgbà tó fẹ́ ṣe autopsy, wọ́n tún sì lè gbé ọwọ́ yẹn o. Ẹ gbàgbé, tẹ́ bá gbàgbé, Aláàjì, tẹ́ bá gbàgbé nǹkan tí ìyá Mohbad sọ nígbà tó ń fẹ́ ṣe autopsy, ó ní ibi tó máa ṣe autopsy nígbà ìgbà wọn ò lè bá kankan bẹ̀.
Tọrọ yẹn ti jáde rí lóòótọ́, mo ti rántí, mo rántí pa gbọ́rọ̀ yẹn rí.
Kí ni bàbá ìyá Mohbad mọ̀ tó fi sọ pé tó bá ṣe autopsy nígbà ìgbà wọn ò lè bá kankan bẹ̀?
Ó mì pé wáyé pé kíní yẹn rí lóòótọ́, kò ní sọ bẹ́ẹ̀ lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò ní sọ bẹ́ẹ̀. Ìyá Mohbad dẹ̀rẹ̀ òun, the same person yìí wọ́n lo sample ẹ̀ tán lọ fi ṣe paternity test. Mi ò tí gbọ́rú ẹ̀ rí.
Ah, ìgbà téèyàn ń fi ọ̀gẹ̀dẹ̀ jẹ búrẹ́dì nìyẹn.
Exactly.
Kò lọ, kò bá
So ẹ wá sọ fún mi, tí òun ìbá wà so bold now láti jáde pé ókè o, òun ti ready, then ẹ mọ̀ pé èdè lọ́wọ́ nú àti pé ẹ bá gbogbo rògbòdìyàn tó tún lọ lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Dr. Wahab Shittu nípa iṣẹ́ and all of that. Ẹ bá wo Dr. Wahab Shittu dáadáa, mo wo press briefing ẹ̀ lọ́jọ́ tí bàbá yẹn, lọ́jọ́ tí wọ́n ṣe last coroner inquest, ìwé tí bàbá yìí fi sọ̀rọ̀, tẹ bá wo press briefing San Shittu àti press briefing kí náà porúkọ ẹ̀, ọmọ yìí, lọ́ọ̀yà Wùnmí, ẹ máa rí pé San Shittu ó dàbí ẹni pé San Shittu he was so lackadaisical towards on indict client yẹn. Then you were oh were concerned the way tó fi ń sọ, ó dàbí ẹni pé you are so confident, you are like, ah, mo like, ó dàbí pé ìgbà tó like outcome coroner yẹn.
Coroner.
Ẹ ìtàn sọ náà nìyẹn, ìtàn sọ náà nìyẹn pé àwọn like tó pé wọ́n dájọ́ yẹn dáadáa.
Mo wo dáadáa lọ́jọ́ yẹn, gbogbo follow coroner lọ́jọ́ yẹn throughout. Mo wo, then tẹ bá wá wo lọ́ọ̀yà Wùnmí, ìwé ó láwọn ibi tó ti fault client ti tiẹ̀ náà kò. Tẹ bá wo bí lọ́ọ̀yà Wùnmí bó ṣe package ọ̀rọ̀ yẹn, ẹ máa rí pé eléyìí ó mọ̀ nǹkan tó ń ṣe. So èmi fi pé San Shittu àti lọ́ọ̀yà Wùnmí, ó dàbí ẹni pé kò sígbà tí mo, according to àwọn tó ń lọ sí kinní, wọn náà wọn tiẹ̀ kí n tákù ara wọn and all of that, because senior lawyer ni wọ́n máa fún ní privilege. Àwọn nǹkan tó bá béèrè fún àwọn kankan gbòkè, mo fẹ́ kí adájọ́ ṣe báyìí fún mi, senior lawyer là ń sọ̀rọ̀ yìí, wọ́n máa fún ní privilege yẹn. Ṣé you understand? But gbogbo àwọn yẹn ni mi ò rí tí San Shittu ṣe. Tó bá jẹ́ pé wọn San Shittu ní ọ̀rọ̀ DNA yìí, àwọn náà ló ti fẹ́ contort ẹ̀, because wọ́n gbọ́ pé àwọn San Shittu náà ló tún through San Shittu náà lọ get ẹni tó ṣe autopsy, the second autopsy tó ń ṣe. Èmi ò fi pé result kankan máa jáde, because San Shittu to me, bàbá ló lọ́ọ̀yà bàbá ni, kò ń ṣe lọ́ọ̀yà Mohbad. Bàbá àti Wùnmí, ó nígbà kan tí ọ̀rọ̀ wọn fi dán mọ́rán. Ó nígbà kan tí wọ́n fi bá nì kó tó di pé ọ̀rọ̀ bàjẹ́. Mi ò kàn lè máa sọ gbogbo ọ̀rọ̀ síta ń bíbà. Ó láwọn nǹkan kan tá a sọ lánàá nígbà tá a wà ní protest ground, àwọn information kan tó tún tó jáde sí mi lọ́wọ́, tó jáde sí mi lọ́wọ́, you understand, tó ti fi hàn pé tó o bá ń ṣe, the only reason tí bàbá yẹn tó fi ń jà, tó fi make U-turn, òun ni pé wọ́n fẹ́ sideline yẹn. Gbogbo ìjà tí bàbá ń jà, Ká má pààrọ̀ gbogbo ìgbà tí bàbá ń jà, ó dá lé lórí property Mohbad ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí àwọn á sọ pé òun àwọn ò ní interest nípa ní olórí property royalty Mohbad, irọ́ ni.
Kò sẹ́ni tí ò ní interest lórí ẹ̀.
Bàbá is interested in the property. Property yẹn gangan ló ń dájà, ló dá disagreement sílẹ̀ tó fi di pé ẹja lọ ṣe DNA, because bàbá fi pé wọ́n fẹ́ sideline òun.
Pé àádẹ́ tí gbọ́ bàbá ọmọ.
Ti ní àwọn
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní meeting tó yẹ kó ń ṣe after tí wọ́n ti bury Mohbad. Meeting yẹn, ibẹ̀ ni problem ti bẹ̀rẹ̀. Bàbá lè máa sọ̀rọ̀ bíi pé bóyá àwọn ò wà party to plan nǹkan tó fẹ́ nǹkan and all of that. Wọ́n jọ agree pọ́n fẹ́ ṣe meeting ni, but wọ́n ti lọ ṣe meeting lẹ́yìn wọn. Ó láwọn kankan jẹ́ ẹgbẹ́ mi sọ síwájú, ó láwọn kankan tí mo gbọ́ ní protest ground lánàá pé nǹkan lè máa sọ lórí afẹ́fẹ́. So the truth is, at the end of the day, don't be surprised. Ẹ jẹ́ ká má kó má ṣù kó má rù wá lójú at the end of the day tó má sọ pé Mohbad ló ní ọmọ ẹ̀, because mi ò gbàgbọ́ nínú DNA tó bá involve, because wọ́n ní ó dà pé court ló máa take responsibility DNA ẹ̀, àwọn náà máa supervise DNA yẹn. Then pẹ̀lú gbogbo báwọn bíbù yìí ṣe mọ̀ọ́yàn tó, kò síbi tí wọ́n lè rìn dé o. But tá bá wò dáadáa, gbogbo ìwàsí Wùmí and all of that, ọmọ yẹn, mi ò fẹ́ believe pé Mohbad ló ní ọmọ yẹn, but ìyẹn ò ṣe problem ti wa. Gẹ́gẹ́ bí mo yẹn máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, Liam jẹ́ ọmọ Mohbad o, kò jẹ́ ọmọ Mohbad o, family problem ti wọn nìyẹn. Ikú tó pa ọmọ yẹn, òun gangan gangan òun ni ó jẹ àwa lógún, òun la fẹ́ mọ̀ irú ikú tó pa, ẹni tó pa nígbà bàbá yẹn gan. Bàbá tún wo fídíò tí bàbá tún gbé jáde níjọ́sí, bàbá tó ti lọ sọ́ọ̀tù, ó ti lọ sọ ẹ̀ affidavit sọ pé on the 11th ni ọmọ kú, ní fídíò tó fi debunk Punch àbí nǹkan kan. Báyìí tún sọ pé on the 12 ló kú. Bàbá, kí lẹ mọ̀? Àtẹ̀yìn bá ti lọ sọ ẹ̀ affidavit, ó yẹ kó gbójú gbáyà, kó lè sọ pé òkè nǹkan tí mo mọ̀ nílé, ọmọ yóò kú. Kò yẹ kí bàbá yìí tí máa mention 12 yẹn mọ́, kò yẹ kó máa mention 12 yẹn mọ́, ó yẹ kó máa sọ jáde ní pé 11th ni. So èmi fi pé bàbá àti Wùnmí tó bá ń ṣe bó ṣe jẹ́ ẹ, kò sí àwa tá a jẹ́ public àní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní family yẹn. Do you understand? Nǹkan tó dẹ̀ fa gbogbo ariwo yìí ní ọ̀rọ̀ property yẹn ni. Àbá má máa sọ̀rọ̀ DNA lẹ́ni, àbá máa sọ pé kí bàbá kan, bàbá fight pé kí ló pọn ọmọ òun. Bàbá má fight nítorí ọ̀rọ̀ property yẹn ni. So mo ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ká máa wo bó ṣe máa bíbi tí outcome yẹn máa lọ.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni, Engineer Abdul.
Fàyẹ́lẹ̀ fáwọn tó kù kan sọ̀rọ̀.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sà, ẹ ṣé, àdúpẹ́.
Tó ẹ rí pé ibi tí Engineer Abdul náà tún ń gbà lọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ táwọn Engineer Abdul sọ yẹn tún ń ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lọ́, mo kí gbogbo ilé o.
Mọ́remí Àjànsòrò.
Gbogbo lé kí yín o.
Èmi ẹ o.
Mọ́remí Àjànsòrò.
Ó pọ̀ o.
Èmi nìyẹn o. Ó kún o.
Ó ṣẹ́dá alẹ́ o, tó bá ti kún kó máa ṣẹ́dá alẹ́ ló kú o.
Ẹ ká àtijọ́ o.
Àwa nìyẹn o.
Dáadáa ni o.
Ó ga o.
Mọ̀mẹ́kìtì.
Mọ̀mọ́ Èkìtì nu.
Èmi nìyẹn o, alọ́mọdágbére o.
Àwa tún nìyẹn o.
Àwa nìyẹn.
Ẹ ṣe, ẹ kú ètò, mo kí gbogbo ilé o.
Gbogbo lé kí yín.
Mo kí ìyá wa Big Lọ́lí Mama o, mo dẹ̀ kí ìyá wa tí yèyé atáyé ṣe. Mo kí àwọn gra gra great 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 grandma àti great great grandpa àti grandpa àti great great mo gbogbo ẹ̀ àti small àti big, gbogbo wọn ni mo kí papọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, mo kí yín.
Yes ma.
Ṣé ẹ rí ibi tèmi ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi? Àṣìpa òwe, àṣìpa òwe. Àwọn òwe Yorùbá kankan wà tó tọ̀nà, àwọn òwe Yorùbá kankan dẹ̀ wà tí ò tọ̀nà. Tí nǹkan kan bá fẹ́ dàbí cheating fún yàn, Èèyàn máa ó máa gbẹ, ó máa fẹ́ ẹ̀gbin sílẹ̀ tá a jẹ̀gbin dáadáa ni. Pé ìyá ọmọ àti bàbá ọmọ ò kì í jogún ọmọ yín nílẹ̀ Yorùbá yẹn, àṣìpa òwe gidigidigidi. Ẹjọ́ ṣàdúrà ní ká wá kógún àdúrà tí ò ní ká wá kógún Mohbad fún abẹ olórí burúkú ìyàwó tó sọ pé jọ̀lọ́ fried rice lòun ṣe lọ títí tọkọ ẹ fi kú.
Ó ń ṣe lọ́wọ́ náà ni.
Títí títí dènídèní tó tí jẹ́wọ́ ikú tó pa ẹni tó lòun bímọ fún. Ṣé òní ká wá kógún Mohbad fún ni, àbí ìyá tó ti ṣàdànù, tó ṣàdànù lórí tágbánígi, tó fò lọ bí ẹyẹ, tó fọmọ sílẹ̀ látọmọ ọdún 7? Ṣé òní ká wá kógún Mohbad fún? Bàbá tó ṣiṣẹ́ jìyà náà lórí ọmọ náà máa kó property Mohbad fún. So bàbá ni òkàn tẹ̀ jẹ́ kán gbé, ni ò tẹ̀ jẹ́ kán mọ̀gbà ń gbè ní tiẹ̀. Bàbá yẹn ni ò jẹ́ kán mọ̀gbà ń gbè, ìyẹn lọ tibẹ̀. Ẹ jọ̀ọ́, mo tẹ̀ ṣe bí wọ́n náà ti ṣe DNA test tán ní ọjọ́ 11 oṣù la fẹ́ gbèsè.
Ẹ wọ́n ní ọjọ́ 11 ni wọ́n sún ìgbẹ́jọ́ sí nílé ẹjọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Torí mo gbọ́ ní akéde àríyá, torí mo gbọ́ nínú ìròyìn ẹ̀ tó ní DNA test ọmọ Mohbad tán ṣe, ó lọ́jọ́ 11 oṣù náà fẹ́ gbèsè.
Ẹ bóyá ọjọ́ tí wọ́n padà fi ìgbẹ́jọ́ míì sí, bóyá ọjọ́ yẹn náà nìkan mú bọ̀.
Kò sí nǹkan náà tá a máa sọ náà lórí ọ̀rọ̀ yìí ni pé kí bàbá Mohbad kó ṣàyọ̀ fèsì ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ayé kò tọ́ sọ. Tó bá ṣe Amẹ́ríkà náà ti fẹ́ lọ ṣe, kí bàbá Mohbad kan dáwó pọ̀, kan ra ticket fún bàbá Mohbad kó tẹ̀lé wọn lọ, torí kò sí àwọn Nàìjíríà wọn kò síbi tọ́wọ́ jà wọn òde. Bọ́n ṣe lu jìbìtì ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà lù ú nílùú onílùú. Wọ́n ní mo mọ̀yàn, wọ́n ní ọ̀rọ̀ tówó bá ti ṣe tí wọ́n nílẹ̀ ló ń gbé. Wọ́n rówó ná, wọ́n rówó ná, wọ́n rówó ná, ó dẹ̀ mọ̀yàn. So Wùmí báyìí, ọ̀jẹ̀ nílé ọ̀rọ̀ orò jẹ́ nílé gígùn ló fẹ́ ṣe, ó mẹni tó bímọ fún. Gẹ́gẹ́ bí nǹkan tí ayé kò tọ́ sọ, kọ́mà kan tẹ̀ fowó jóná lọ sí Amẹ́ríkà, kọ́ lọ bá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ àti Oríyọmí. Èló gan tẹ̀ ní DNA test gan gan náà gan náà? Tẹ́ bá dọ̀dọ̀ Oríyọmí mi, ṣèbí àṣà ń gbọ́ program tó Oríyọmí ṣe, táwọn méjì bá ń jà sọ́mọ, tá a sọ pé kẹ́nìkan mú 250,000 wá, kẹ́nìkan mú 250,000 náà wá, kán lọ fi ṣe DNA test. Tó bá ṣàwọn mẹ́rin lọ́nà jà lórí ọmọ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ló máa pín owó. DNA test táwọn méjèèjì yẹn bá ṣe báyìí, a máa gbàgbọ́ pọ̀ authentic ni. Bẹ́ẹ̀ ẹ̀ eléyìí tá fẹ́ lọ ṣe lókè òkun, tá fẹ́ lọ ṣe ní Nàìjíríà yìí, ẹ kó má di pé wọ́n ti tẹ́lẹ̀ òkè òkun gan de bàbá Mohbad, kán má ti dòyìí lọ́bẹ̀, torí iṣẹ́ tẹ̀yàn bá ti mọ̀ ọ́ ṣe títí tá máa fi tú yàn jẹ, èèyàn ò ní mọ̀. Òun ló dàbí business téèyàn bá ti mọ̀ nípa ẹ̀, tó bá ti lọ yọjú sí òwò ṣọ́ọ̀tì lolúwa ẹ̀ máa bá kúrò ńbẹ̀, torí bàbá Mohbad bá kò mọ̀ nípa iṣẹ́ pathology àbí ká lọ ṣe test, kò mọ̀ júṣẹ́ kápẹ́ńtà ẹ̀ títí tá máa fi gbé nǹkan gba tẹ̀yìn ẹ̀, kò ní mọ̀. Bí bàbá Mohbad bó wà ń bẹ̀ gan-an, bó wà ń bẹ̀, bó lajú bẹ́ẹ̀lẹ̀, kó lajú kó máa wò bẹ́ẹ̀lẹ̀, tá bá máa gbé nǹkan gba tẹ̀yìn ẹ̀, wọ́n á gbé nǹkan gba tẹ̀yìn ẹ̀, torí fún kì í ṣe iṣẹ́ ẹ̀, kì í ṣe iṣẹ́ ẹ̀ ni. Kó nǹkan tá a kàn máa rọ bàbá Mohbad ní pé kó fà á lé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́wọ́ ọ̀ Oríyọmí Hamzat, kó fà á lé àwọn méjèèjì yẹn lọ́wọ́, kọ́mà kàtẹ́ tó sọ pé wọ́n tún fowó jóná lọ sí Amẹ́ríkà, lọ síbì kankan, àbí kò yé báyẹn? Tó ìmọ̀ràn tèmi lè gbà nìyẹn o. Olórí burúkú bọ̀sẹ̀ ní tiẹ̀, èrè tìjú ló máa gbàgbẹ̀yìn lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Òun ló bí òbẹ̀, ó máa gbèrè tìjú gbẹ̀yìn ẹ̀ ní. Torí èmi ò mọ̀ pé lábíyamọ tó lè bímọ ara ẹ̀, tó jẹ́ pé tó bá tẹ̀ ní nǹkan tí Mohbad yẹn ní, tá bá promise ẹ̀, ṣé ó tó nǹkan tó jẹ́ pé àjọbọ́ ọwọ́ pẹ̀lú ọkọ ẹ̀ méjì?
Tó jẹ́ pé ọwọ́ òun pẹ̀lú ọkọ méjì ní kinní yẹn máa bọ́ sí, tó jẹ́ pé àwọn náà ló jọ máa gé yẹn, torí èmi ò mọ eléyìí tó fìdí ti Wùmí báyìí. Táyé ẹ̀ ta dànù pàwọ́ bí gúgúrú orí àgbàdo yangan ẹ́, torí ọ̀rọ̀ ẹ̀ kò tẹ̀ yé wa mọ́ ní tiẹ̀. Àwọ̀ ẹ̀ wọ́n máa kọ́tẹ̀ ti sọ pé wọ́n ní àkàràbà àti gbẹ̀tugbẹ̀tu ní Wùmí ló fi mú òun pẹ̀lú àdúrà. Wọ́n ní wọ́n kórìí wọn ságolo tó dé pa ni. Mi ìṣeré nǹkan tẹ̀yàn kan sọ lánàá nìyẹn. Ó ní Wùmí àti olókórí ìyá Mohbad àti àdúrà sínú àgolo tó de pa ní oògùn abẹnú gọ̀ǹgọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé àṣà ìrí bẹ́ẹ̀ kó bímọ ara ẹ̀, kó jẹ́ pé ìyàwó àtọ̀rìn wá, ẹni tó jẹ́ pé kò kàn tẹ̀ tó fẹ́ wọn yín gan ní ìlànà tó tọ́ tó yẹ, kó jẹ́ pé òun láwá fẹ̀yìntì táwa máa sọ pé Wùmí òun ò tí ì dálẹ̀ ẹ báyìí o, ìwọ ló dálẹ̀ ń o. Ẹ́ torí èmi ò mọ ìmùlẹ̀ tán mu tán jọ ń dalẹ̀ ara wọn kiri. Olórí burúkú obìnrin, obìnrin tó ṣe ń tọrọ tọrọ ìyá. Ẹ wò ó, bàbá Mohbad ní ká jẹ́ ká kọ́ ká má kàn tí ẹ̀rọ ilé tí bàbá yẹn ṣe kí wàhálà ẹ̀ kó má já sásán lórí ọmọ yẹn. Ẹ jẹ́ ká gbárùkù tí, ẹ jẹ́ ká gbárùkù tí kó ṣe DNA yẹn kẹ́kẹ́ kọ̀ọ̀kan máa tó kọjú ẹ̀ sóòrùn alẹ́ lórí eléyìí. Ṣé ẹ ti gbọ́ báyẹn?
Ó yé wa, ó yé wa.
Bó ṣe la ká kún fàdúrà fún ẹni bá mọ ilé alú àwíwọ̀, ẹni bá mọ tẹ̀síbíù títẹ̀, ẹni bá mọ kínní, ká bá gbàdúrà, torí àánú ẹ̀gán kan yín, àánú bàbá òun gan kan yín ṣèyìn. Ọlọ́mọ jẹ́ kí wàhálà wa já sásán.
Àmín o.
Ìbá kan tẹ̀ ìbá tẹ̀ dẹ̀gógún ọmọ ẹ̀, òun ló bí, òun ló bí, kó jogún ẹ̀, ó bẹ́ẹ̀ tàjú pé kó bọ́ sọ́wọ́ Wùmí. Kí làǹfààní tí Wùmí fẹ́ ṣe? Kí làǹfààní tí Wùmí fẹ́ ṣe fún bàbá òun? Bọ́kọ́ gbogbo gún Mohbad fún Wùmí nìsín, tèfè tèfè ló lọ yẹn, kò lè rántí bàbá yẹn mọ́, kò lè rántí ẹ̀, kò lè rántí bàbá yẹn. Àṣẹ wá gbẹ̀san, àṣẹ wá gbẹ̀san gangan lára bàbá òun ni. Bàbá oníbàbá ò dẹ̀ ṣe burúkú sí òun ló ṣe burúkú sí bàbá yẹn. Ẹ wá dúró èpè tó ṣẹ́ fún bàbá oníbàbá ẹ ní bàbá tó mọ̀gbà tó jẹ tó jìyà lórí ọmọ ẹ̀. Ẹ ó bẹ́ fọ̀n lábàtà, ó dọ̀bẹ́ dé, ó ṣèbí bóyá omi lẹ́fọ̀n mú kó sàbàtà ni. Ẹ kò mọ̀yà tí bàbá oníbàbá jẹ lórí ọmọ ẹ̀. Ẹ wò ó, Aláàjì.
Ẹ ṣe mọ̀.
Ọlọ́run á gba gbogbo ògo jàre.
Àmín o, àmín.
Ọlọ́run á gba gbogbo ògo, Ọlọ́run á dẹ̀ ṣàtìlẹ́yìn bàbá Mohbad.
Àmín.
Bẹ̀tì káṣàbá sọ̀rọ̀ kó máa kàn tẹ̀ sọ pé òun tó ń kówó dànù lọ sókè òkun kankan. Wọ́n máa tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dé ni, wọ́n máa tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dé. Bó tún ṣe Nàìjíríà yìí náà ló ti fẹ́ ṣe náà, láì ṣe pé gbégbá tọ̀dọ̀ àwọn Oríyọmí àtà ọ̀dọ̀ àwọn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, wọ́n máa fọ̀bẹ yìí jẹ́ níṣu náà ni.
Ok, ó dà mọ́, ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan mọ̀.
Nàìjíríà, ó dàbọ̀.
Ẹ ṣé gan mọ̀, ẹ ṣé, àdúpẹ́.
Tó àfi káwọn èèyàn jẹ́ kí ẹnu gba ẹ̀rí wọn jẹ́ Nàìjíríà, because ọ̀rọ̀ yẹn máa ń dùn yẹn gan.
Bẹ́ẹ̀ ni o. Ó máa ń dùnyàn gan o.
Anytime táwọn èèyàn ń sọ ni pé bàbá tó bá tọ́jú ọmọ, ó lẹ́tọ̀ọ́ láti jẹun ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwa sọ pé ìgbà bàbá bá tọ́jú ọmọ tán, bàbá ni yóò tọ́jú ọmọ, ọ̀tọ̀ wá lẹ́ni tí a máa ní pé ká lọ kó kíní Ó lè má ṣe ṣe bẹ́ẹ̀ lóòótọ́.
Kó kíní fún, bẹ́ẹ̀ ni.
Hello.
Hello, sir.
Ah! Ìyá àbèjì.
Ẹ káàsán.
Ìyá àbèjì wọlé dé.
Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀ mọ́.
Lọ́lí màmá wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ mọ́ mi.
Ọmọ, my twin, my
Ah!
Ẹ
Ọmọ yìí.
Aláàjì ti fìyà jẹ, Aláàjì ń fìyà jẹ wá látàárọ̀ ni o.
Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀.
Ó tún parọ́ mọ́ mi.
Wọ́n ti febi pa mí sínú bíbá yìí látàárọ̀ mi ti jẹ kankan látàárọ̀ báyìí.
Lọ́lí bàbá ẹ ti bọ ọmọ yìí jẹ́ o, ẹ ti bọ kínní yìí jẹ́ o.
Ok, kí lẹ pè wọ́n? Ṣé bẹ́ẹ̀ ní ọmọ mi?
Ẹ bí ọmọ náà la lè pè wọ́n.
Àwọn kì í tọwọ́ bí ọmọ lẹ́nu.
Ẹ tó fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan-an.
Yes, ma.
Ọ̀, àwọn nìyẹn o.
Ìyá grandma àfìní àbọ̀ kì í dáadáa àti gbogbo ara lé.
Yeah, gbogbo family, wonderful family members, mo ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kí mi, orí mi wú. Ah, èmi nìkan tán. I thank you all. Mo dúpẹ́ fún everybody. Mo dúpẹ́ fún everybody. Mo appreciate everybody bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi ní ìfẹ́, prayers, everything. Dúpẹ́, mo dúpẹ́.
Alhaji 50-50, old and new passport.
Àwọn nìyẹn. Àwọn nìyẹn.
Èmi bí ò tiẹ̀ dùn mọ́ mi nínú, èmi nìyẹn ṣá.
Mo kí yín o, mo kí yín o.
Èmi nìyẹn ṣá, bọ̀ tẹ̀ pé kinní náà dùn mọ́ mi nínú náà, mo kàn ń dáhùn ni.
Ah, well,
Ẹ ṣe mà.
ẹ kú iṣẹ́, I dey miss yín, but ẹ káàbọ̀ padà sí program.
Yes ma.
Ẹ rí ọ̀rọ̀ tẹ mo wá mo ń listen sí everybody. Nǹkan méjì lèmi kàn fẹ́ sọ. Ṣé mo pé èmi mo máa ń tẹnu mọ́ kínní from day one. The best way tá a máa mọ ẹni tó pa Mohbad, I'm still going back to that. Kò lè wá látọ̀dọ̀ family. Family kan ló máa jẹ́ ká mọ̀. God will work his way. Ó máa rányàn tó máa jẹ́ ká mọ̀. So ká fi yẹn lẹ̀ síbẹ̀ yẹn. Ṣe rí DNA yìí tán fẹ́ ṣe? Well, èmi ò sọ pé kò dáa o. Although nǹkan táwa ń béèrè, ta ló pa Mohbad?
Bẹ́ẹ̀.
But all the same, there's nothing wrong téèyàn bá ṣe DNA, bóyá ìyẹn might lead to it, which is possible. Ìyẹn wà okay. But nǹkan tèmi kàn fẹ́ sọ, bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́, family members, alhaji, staff, everybody, ẹ má bínú. Whatever I'm going to say is from me.
Àní bínú.
Èmi ni my own opinion.
Opinion ti tọ̀dọ̀ tiyín nìyẹn.
So the thing tèmi máa sọ, Baba Mohbad, I will put it to you pé kẹ́ ẹ tó lè rí result, you have to drive the people around you away. Àwọn tó ń surround Baba Mohbad, wọ́n rán wọn wá síbẹ̀ yẹn. Shitu, at the beginning mo rò pé Shitu, but later mo wá lọ find out àwọn Gùrẹ́sì àti kíni ló gbé Shitu wá. It's for a purpose. Ṣe rí last man standing alias Gùrẹ́sì yẹn, if that man continue to be with Baba Mohbad, we will never see anything good. Opinion tèmi nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. I'm just saying, mo mọ nǹkan tí mo fi ń sọ o. I've done my own ground work. I go round, ṣe mọ̀ pé silent person lèmi máa operate.
Bẹ́ẹ̀ni.
Mi mo mọ̀ọ́mọ̀ dárúkọ ẹ̀ and I take responsibility. It's from me. There are other people, but I will start with Guresi. As far as Guresi is around Baba Mohbad, they will not get anything good. Then two, Muyiwa. As far as Muyiwa is around Baba Mohbad, we will not get anything good.
Ah ah, ó tún di méjì.
Those I put two. There's more, but I will put those two there. Then, if it is Sanshitu ló ń ṣe kínní, we will not get anything good. Ó ti di mẹ́ta.
Kódà di mẹ́ta.
So the best thing we can do is like Oriyomi Hamzat, Brekete, or you should go back to those solid activists, come put it through. Because mo rántí pé at the beginning, Brekete fẹ́ ṣe kínní ìtẹ́lẹ̀, including the DNA, everything. He was ready to do everything. And that result, but because they were after money, owó, money is the root of all evil. Òun ló tì wá síbi tá a dé nísìn. But anyway, nǹkan tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. The way forward ló yẹ ká sọ ọ́ sìn. So that's why my own opinion tí mo mú wá jáde ni pé Baba Mohbad, I have mentioned three names. As long as those three people continue to be around you, they are like rats. They will be eating you and blowing air. Mi lè sọ jù bẹ́ẹ̀ lọ. That's the only thing that I have seen there. But if those three people are still around him, they will not get any result. With my full chest, I am saying it. The result will not come out the way it should be. That is expected. But if Baba Mohbad like, let him put it in the hands of somebody and be very prayerful, we will get the right result.
Ẹ ṣe gan wọn.
But pé ká sọ pé kí Baba Mohbad máa travel out of the country, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mẹ́nu débẹ̀, because once tá a bá ti sọ yẹn, Wùmí náà máa sọ pé òun náà fẹ́ lọ.
Àwọn náà ló fẹ́ travel.
Which has always been nǹkan tí alias Queen Mother murderer mother wẹ́ẹ́ jẹ́ ká put ẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ tó ń sọ tẹ́lẹ̀ nìyẹn pé they have to fly this, they have to do that, to do that.
Àdúrà gbà nìyẹn.
Exactly. So let's not go that part. That's my own opinion o. But again, ẹ jọ̀ọ́, kí gbogbo wa, we should pray for this DNA because If it doesn't come out right, that is it. If autopsy, even the one we did, our own, not on ṣe, shebi it's still like inconclusive. They didn't get any result. Àwọn olówó díẹ̀, the same circle of people ló ń surround Baba Mohbad. So they were planted there. If they doubt what I am saying, I'm not a traditional person. These three people, let them go to Ayilala, let them go and swear if it will not catch them.
Wow.
Let them come openly out and swear if they have done right. Or let them pick their Bible or anything they believe, Quran, and just raise it up to the public and swear with their own mouth. But they won't do it. So, ẹ jọ̀ọ́, that's all I can say. But kí gbogbo wa ká ṣáà máa gbàdúrà fún wọn.
Yes, ma.
All I'm interested in is ta ló pa Mohbad la fẹ́ mọ̀. And God in his infinity àmújáde. Or they can even go to a Very Dark Man and say, "Okay, come, we want you to take charge." Not take charge, but like supervise. Come, we want you to. You started this DNA thing. You brought the idea. You said it. Why don't we involve him again?
Okay.
That's another option.
Yes, ma.
Okay, so ẹ̀yin lẹ close sí Baba Mohbad ló jẹ́ kí n sọ bóyá ẹ lè bá wọn sọ. Because as for me o, I am just my stand neutral.
Opinion.
Okay.
Ẹ ṣé
Ẹ ṣé gan.
Thank you, everybody.
gan ni ma.
Ẹ ṣé gan, mọ́mì.
Everybody, ẹ dúpẹ́, mo dúpẹ́ fún everybody. I thank God.
Ẹ ṣé gan.
Ẹ rọra máa pariwo mọ́mì, mọ́mì ti gbọ́ yín, èwo ni wọ́n ṣe máa gbọ́ mọ́mì.
Ẹ ṣé gan, mọ́mì.
Ẹ jẹ́ kó pariwo, evidence of good living.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan.
All right.
Ìyá dáadáa.
Ṣé mi á lọ́mọ burúkú? Á ní ìyá dáadáa, sọ́mọ burúkú lèmi.
Mi ò gbogbo sọ bẹ́ẹ̀, Aláàjì, mi ò sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, àwọn ìyá wa ti sọ̀rọ̀, àwọn bàbá wa náà dẹ̀ ti sọ̀rọ̀.
Ah, di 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 DJ Babs J.
Ẹ ṣe rí i kọ́, Ọlọ́run kó ṣàánú fún wa ni.
Hello.
Ìyá dáadáa.
Hello?
Hello, ẹ káàárọ̀.
Hello?
Ẹ káalẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí ẹ Lọ́lí Mama pẹ̀lú idea tí wọ́n bá yẹn. Now, mo dẹ̀ kí gbogbo ilé, ẹ má bínú sí mi.
Yes, ma.
Ẹ rántí nígbà kan pé mo kọrin wípé bàbá Mohbad wọn ò fura. Then káyé ó má mú wa bí wọ́n ṣe mú Samsideen lọ́jọ́ ọjọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí gbogbo àwọn tó surround bàbá Mohbad yẹn, táwọn gan bá fẹ́ rí justice ẹ́ tí wàhálà níjọ́ tí wọn ò sùn, tí wọn ò wo, tí wọn ò bá fẹ́ kó já sásán ẹ́ a mọ gbogbo ipa tí wọ́n èèyàn máa ń kó lórí ọmọ kó tó dàgbà, kó tó dẹni tí ìlú mọ̀ká. A dúpẹ́ wípé àwọn ni wọ́n bí o, àwọn kọ́ ni wọ́n bí o. Ẹ́ wọ́n ṣe ipa gudugudu méje yàyà mẹ́fà tí abiyamọ máa ń kó lórí ọmọ tó wọn ò lè máa tẹ̀lé káàkiri gbogbo ibi tí ó bá ń lọ, but aṣáàrípa tí wọ́n kó, adẹ̀rí yìí tí màmá ẹ̀ náà kó náà. Ṣẹ́rí gbogbo àwọn tó yí wọn ká yẹn, bàbá Mohbad, tẹ́ bá ń gbọ́, gbogbo àwọn tó yí yín ká yẹn, ẹ tiẹ̀ ẹ díjú kẹ wò wípé ẹ kò sí anybody lẹ́yìn Ọlọ́run Ọba. DNA kì í ṣe nǹkan tó le. Tí Wùmí kó jókòó ní court, kí bàbá Mohbad kó jókòó ní court of law ni. Now, kí wọ́n mú dókítà ti Wùmí wá, kí wọ́n mú dókítà ti bàbá wá, kí wọ́n gba sample lójú gbogbo ayé. DNA kò kí ń ṣe nǹkan tó le ẹ́. Bàbá ló bí ọmọ yẹn o, bàbá kọ́ ló bí Mohbad o. Ká mọ ẹni tó jẹ́ pé Mohbad gangan ló jẹ́ ti Liam yìí, ọmọ Mohbad gangan ni. Wọ́n á ṣe lójú gbogbo àgbáyé. A nídìí láti lọ Ìbàdàn, bẹ́ẹ̀ dẹ̀ ni a nídìí láti lọ California. Tí gbogbo èèyàn mọ̀ bí wọ́n ṣe ń ṣe ni itú ẹnu ẹ̀ lásán ti tó DNA. Kò sí kí wọ́n má tó yí wa ríboríbo bí wọ́n ṣe ṣe autopsy ẹ, kí wọ́n má yí wa bí wọ́n ṣe dé kóòtù pé ẹ kí lorúkọ ẹ̀, nọ́ọ̀sì ni Ẹni tí ó ṣekú pa, ẹjọ́ tí wọ́n ti conclude láti 2023 tí wọ́n gbé jáde ní 2025, tí SAN náà wá sọ pé nǹkan tí wọ́n, ẹjọ́ tí wọ́n dá yẹn ló dáa, gbogbo wa kí wọ́n má padà lọ́bọ̀ fún wa mọ́. Wọn ò nídìí láti go anywhere. Even nǹkan bí wọ́n jókòó láàrin gbogbo ilé ayé, kí wọ́n wá roundabout, kí gbogbo wọn máa screen ẹ̀, ká máa stream ẹ̀ live, kí wọ́n gba sample ọmọ yẹn is enough. Anybody ló lè gba sample, kún kálukú lọ ṣe lọ́dọ̀ doctor ẹ̀, ká wá wo result tó jáde, ká gbàgbé tí Kàrímọ́ ti sọ, ká gbàgbé nǹkan tí ìyá Wùmí ti sọ, kí ìyá Mohbad kó dẹ̀ dúró de gbogbo àwọn abiyamọ, torí àdúró àjókòó dé, torí èmi ò mọ abiyamọ tó máa ń dájú bí ìyá Mohbad nílé ayé o.
Kọ́lọ́n ṣàánú wa.
Because wọn ò gbé ọmọ yẹn sí lẹ́gbẹ̀ẹ́ níjọ́ tó fẹ́ bí, ó kúnlẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ṣe ń kúnlẹ̀ abiyamọ tí wọ́n ń bí ni o. So ipa tí bàbá kó, kí wàhálà wọn má jà sásán. Gbogbo àwọn tí wọ́n mention yẹn ya, anybody kí wọ́n tiẹ̀ má involve ẹ̀. Èmi ni ẹ̀gbọ́n mú ìwá ni, èmi ni gùrẹ́sì, èmi ni ẹ̀yin nìkan lẹ bímọ yín. Ẹ má involve ìyá Mohbad tó ra mọ ipa tó kó. Gbogbo àwọn abiyamọ adẹ̀ dúró tì yín lórí ẹ̀. Ìjà yìí lọ ajá àtúnpadà wá náà ni pé a ní nǹkan tó pọmọ ọlọ́mọ. Ikú tó pa yìí ó lágbára, ó dẹ̀ ti lóun ò ní gbà. So òótọ́, ẹni tó bí Liam fún obìnrin ò ní déédéé sọ̀rọ̀ wípé even àwọn daddy Liam, wọ́n rò páwọn ló pọkọ mi. Tí daddy Liam ò bá exist, kò lè déédéé sọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Àbí nǹkan èmi àti yín.